Mo tún sọ lẹ́ni, gbogbo ẹnikẹ́ni, àwọn ìránṣẹ́ Ọlọ́run kéékèèké tó bá ń bọ̀, bó bá ṣe ṣiṣẹ́ Olúwa sí, bẹ́ẹ̀ ló ṣe máa gbè ẹ́ sí. Mo ṣiṣẹ́ Olúwa, ó sì gbè mí. Àwọn pásítọ̀ ń fi ìdámẹ́wàá yín, wọ́n fi ń jẹ, wọ́n fi ń ṣe arìndín. Wọ́n lè máa ṣe òtún pé ọ̀pọ̀lọpọ̀ tí ayé ń pè ní pásítọ̀ ó sì babaláwo ni wọ́n o. Ṣe mọ̀ pé nǹkan tó tètè lè gbéyàn sáyé òun ni church. Tẹ́ bá wo gbogbo àgbáyé lénìí, ó lójú ìjọ tó ní ìpè tó dájú bíi ti CAC. Adẹ̀gbọ́ àsọtẹ́lẹ̀ látẹnu Joseph Ayọ̀ Babalọ́lá pé ẹnikẹ́ni tí ó bá ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní CAC yìí, tó bá ti kọjá yìí ẹ̀, tó lọ ń ṣe nǹkan mìíràn tó yàtọ̀ sí ìpè Joseph Ayọ̀ Babalọ́lá, Olúwa ní ó máa rọ tàbí kó gbẹ bí ewé ìmọ̀ májẹ̀mú ọjọ́ sí. Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn, eléyìí tí a ń pè ní Pastor John Bull Babafẹ́mi Ògúnlànà, the Christ Apostolic Church Miracle Center Headquarters, Baruwa, Ìpájà, under Abúlé Ẹ̀gbá DCC CAC Worldwide. A bí mi ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo State ní nǹkan bíi 75 ọdún, 75 years, 1949 ni a bí mi ní ìlú Ọ̀wọ̀ ní October 2nd, 1949. Ní ìdílé olóyè Joshua Okunlowa, ọmọ Àríbò ti Ìjẹ̀bú Ọ̀wọ̀. Àwa ni ọmọ Àríbò ti Ìjẹ̀bú Ọ̀wọ̀. Àwọn òbí mi sì jẹ́ mẹ́mbà Christ Apostolic Church. Ibẹ̀ ni àwa ti ṣe ọmọdé dàgbà. Láti ọ̀jẹ̀wẹ́wẹ́ títí a tún fi di ẹgbẹ́ ọ̀dọ́, a tún jẹ́ akọrin, a tún jẹ́ ẹgbẹ́ kan tí CAC dá sílẹ̀ worldwide nígbà yẹn ní gbogbo àgbáyé tí a ń pè ní ẹgbẹ́ àjèrè ọkàn, ilé tá ń pè ní Ìmọ́lẹ̀ Ayé. Orí wa ni wọ́n ti bẹ̀rẹ̀ ní CAC worldwide. A máa ń jáde lọ láti ìlú dé ìlú, láti ìletò dé ìletò. Ìjọ tó pọ̀ jù lákòókò yẹn, àwa ẹgbẹ́ Ìmọ́lẹ̀ Ayé la dá sílẹ̀ jù, títí dìgbà tí wọ́n ban ẹgbẹ́ yẹn ní CAC. Àtìgbà tí wọ́n sì ti ban ẹgbẹ́ yẹn sìn, ó dàbẹ́ pé a tó fi bẹ́ẹ̀ rí ẹgbẹ́ tó ń dá ìjọ sílẹ̀ bí ẹgbẹ́ Ìmọ́lẹ̀ Ayé Àjèrè Ọkàn. So ẹgbẹ́ Àjèrè Ọkàn tí mo wà yẹn, òun ló fún àwọn ní oore ọ̀fẹ́ tá a fi lè di ìránṣẹ́ Ọlọ́run lénìí. Àwa ò kàwé púpọ̀ torí pé àìsàn ló gbé bàbá mi dé ìjọ CAC. Àìsàn yẹn náà ni ò jẹ́ kí a lè kàwé, ṣùgbọ́n ìgbà díẹ̀ tí a kà fúnra wa La lọ ṣiṣẹ́ lébìrà tá a fi ń ra ìwé wa, tí a fi ń ra aṣọ léèwé, ìmọ̀ oúnjẹ pàápàá tí a fi ń ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi àìsàn gbé bàbá wa wọnú ìjọ CAC. Òun ló ṣẹ̀ jẹ́ kó di ojúlówó onígbàgbọ́. Onígbàgbọ́ ni tẹ́lẹ̀ o, nínú ìjọ Anglican. Bí ó ṣe lọ léèwé yẹn, ó lè ka Bíbélì ju ẹnikẹ́ni lọ, torí pé kó tó lè ṣe ìsàmì ní Anglican, tó o bá mọ Bíbélì kà ní ìgbà táwọn bàbá wa, wọn ò lè ṣe ìsàmì fún ẹ. Bàbá wa ló ń kọ́ wa ní Bíbélì àti ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n bí wọ́n ṣe kọ́ tó yẹn, wọn ò tí ì di àtúnbí. Ọdẹ ni, àgbẹ̀ tún ni. Ìyẹn ò ní kó má máa ṣe oògùn díẹ̀díẹ̀ tàbí kó pọwọ́dà díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ìgbà tó dé Anglican, tó dé CAC, ni wọ́n ṣe mọ̀ pé ẹ gbọ́dọ̀ mú kó mọ́ ìgbàgbọ́. Ìgbà táwọn náà ti gbọ́n tán ni bàbá wa ṣe kó gbọ́ àwọn oògùn tó wà ní àpò ọdẹ ló lọ rú dànù. Gbogbo nǹkan tó máa ń gbé sáńgbà tó bá lọ sí oko ọdẹ ló ṣe lọ kó gbogbo ẹ̀ dànù. Kí wọ́n máa lọ sóko ọdẹ, kí wọ́n lọ wọ ìbọn, kí wọ́n lọ ṣe àjẹkù tó máa jẹ́ kéèyàn pàdé ẹranko tàbí kẹ́ranko wá jẹ wá pàdé èèyàn. Gbogbo ẹ̀ wọ́n ṣe wá rú dànù. Wọ́n ṣe wá mọ nǹkan tí a pè ní ìjọba Ọlọ́run. Gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ pé ó dára tí a pọ́n mi lójú kí èmi kó ba lè kọ́ ọ̀nà rẹ̀. Tí ò bá pé bàbá mi pé àwọn ayé àtàkì ẹ̀, kì bá lè wá sínú ìmọ́lẹ̀, kì bá lè di ọmọ ìgbàlà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí bàbá mi kú ní 1981 sí. Ó dẹ̀ jẹ́ ojúlówó onígbàgbọ́ títí ó fi padà sílé. Bó ṣe jẹ́ olóyè tó nígbà ayé wọn, wọn ò lọ sí Anglican mọ́, torí pé ó ní ipò tí wọ́n máa ń jókòó ní Anglican. Ṣùgbọ́n gbà tó ti rí ìgbàlà ní CAC, kò tún padà sọ mọ́. Ó wá kú jọ̀wọ́ oyè ẹ̀ sílẹ̀, torí pé olóyè ni wọ́n láàrin ìlú. Ìgbà tó yá tí wàhálà wà, tó sọ pé bàbá wọ́n ń pè ẹ́ ní ìlú, ó lọ. Ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ joyè kó lọ gbé àkún ẹ̀ kó máa lọ. Ó lóun ti rí ọ̀nà ìgbàlà, ó lóun lè padà. So ọ̀nà ẹni bàbá mi fi lé mi lọ́wọ́, òun lọ́lọ́run fi ràn mí lọ́wọ́ lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A tún ṣiṣẹ́ ẹ̀ títí àwọn ọmọ mi gbogbo inú Kristi la bí wọn sí, inú Kristi náà la ti gbéyàwó sí. A dẹ̀ tún bímọ nínú ẹ̀. Láàárín ẹ̀, àwọn ọmọ wa náà tún di pásítọ̀ gẹ́gẹ́ bí àwa jẹ́ pásítọ̀. A ṣe àtúnfilé ọmọ lọ́wọ́. Ògo ni fọlọ́run lókè ọ̀run. A ti ṣiṣẹ́ ara rí. Pẹ̀lú ìbá ìwé díẹ̀ tá a kà, òun la fi ṣiṣẹ́ ní iṣẹ́ àwọn olómi. À ń pè nígbà yẹn, ní ìgbà yẹn kò tí ì sí state kan ẹ̀ sí, wọn ò tí ì pín Nàìjíríà bílẹ̀. Gbogbo West, à ń pè West ní Western State sí tàbí Western Nigeria. So mo ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn olómi tí à ń pè ní Western Nigeria Water Corporation. Ibẹ̀ ni mo ti ṣiṣẹ́ fún ìgbà díẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ mi wá pè mí láti ìlú òyìnbó pé kí n máa bọ̀ o, pé ìwé rọrùn láti kà ní Amẹ́ríkà, kò dàbí Nàìjíríà, pé kí n máa bọ̀. Tí n báyìí ti dé, màá máa kàwé, at the same time màá tún máa ṣiṣẹ́.
Òun mo ṣe fi ṣẹ́ sílẹ̀ ní Water Corporation. Mo á wá sí ìlú Èkó ń bí. Ìgbà tí mo dé Èkó ń bí, nǹkan ò wá rí bí mo ṣe lérò. Ẹ̀ẹ̀mẹ́ta mo fẹ́ lọ sí Amẹ́ríkà tó bà passport mi jẹ́. So mo wá wọnú àwẹ̀ àti àdúrà. Ìgbà yẹn, ó wá dórí òkè, orí òkè, orí òkè. Ilé ò ṣeé padà sí mọ́. Tí n bá padà sí ìlú Ọ̀wọ̀, kò tún síṣẹ́. Mo ti resign kúrò níbi tí mo ti ń ṣẹ́. Amẹ́ríkà kẹ̀dẹ̀rẹ́ ni ò ṣeé lọ yìí. Ìdààmú yẹn pọ̀ látòrí òkè dórí òkè, orí òkè dórí òkè. Àdúrà ni mo gbà tí mo fi gba agbára ẹ̀mí mọ́. Orí òkè ńbẹ náà ni mo ti gbó. Ìgbà tó máa padà dé látòrí òkè, mo wọnú ìjọ. Mo ń ṣe Sunday school teacher. Ìgbà táwọn tó wà ní ìjọ tó ń wò mí, tó ń rí akitiyan mi, láàrin wọn ni wọ́n sọ pé wò ó, ẹ jẹ́ ká ọmọkùnrin dá sí i. Torí ọjọ́ tí pásítọ̀ wa ò bá ṣiṣẹ́, tí wọ́n bá gbé iṣẹ́ fún mi, gbogbo ìjọ á mì tìtì. Àwọn ìjọ fúnra wọn sọ pé wá lọ sí Bible college. Bá a ṣe rán mi lọ sí ilé ẹ̀kọ́ Bíbélì. Ìgbà tí mo tún parí, tí mo padà wá, mi ì tún sinmi. Mo pàtúgbà pé mo ń lọ sí Amẹ́ríkà. Mo wá tún bẹ̀ sí ṣiṣẹ́. Ìbá iṣẹ́ tí mo ṣe, owó tún dé díẹ̀, ọkàn tún balẹ̀. Mo ra mọ́tò, mo gbélé, gbogbo ẹ̀. Ìgbà ni mo lọ gbéyàwó. Mo wá gbéyàwó wìdí ò pé ká ṣe márèjì tán kí n tó máa lọ, sódà kí ìyàwó mi wá bá mi lọ́hùn. Ṣùgbọ́n gbogbo nǹkan ló ń iṣẹ́ pọ̀ fún rẹ̀, wọn ò tún jẹ́ kí n lọ. Ògùn ṣáà ní ṣá. Àwọn ọ̀rẹ́ mi dẹ̀ ti ń pè mí, máa bọ̀, kí ló dé? Wọ́n organize, wọ́n ṣe owó ticket, everything wọ́n fi ránṣẹ́ sí insurance tó cover mi, wọ́n fi ránṣẹ́. Gbogbo àwa tí a ń lọ, team ni wá, àwa bíi mẹ́jọ lọ síbi adébẹ̀. Wọ́n mú àwọn méje, wọ́n fèmí nìkan lẹ̀. Èmi gan-an wọ́n dẹ̀ torí ẹ̀ organize àti ìrìn àjò yìí. Mo á lọ jókòó. So gbogbo nǹkan wá le díẹ̀. Ọlọ́run ló sọ pé kí ìyàwó mi jẹ́ tíṣà. Ìgbà ìyàwó mi tíṣì ní Bọ́ládé Grammar School ní Òṣòdì. So nǹkan wá lè tó ẹ pé owó ìyàwó mi nìkan la fi ń jẹun. Ìyàwó mi tó bá débi, tó bá gbàdúrà, à wọ́n ní ọkọ ẹ ló fi ìyà ń jẹ ẹ́. Olúwa pé kó bẹ̀rẹ̀ iṣẹ́ òun. Ó parí Bible college tán, kò lọ bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa. Ó lóun fẹ́ lọ sí Amẹ́ríkà. Olúwa lóun rán l'Amẹ́ríkà. Ìyàwó mi á travel, tó bá délé, wọ́n á tún jíṣẹ́ fún. Ìgbà tó yá, ìyàwó mi wá padà dé láti Ọ̀yọ́ lọ́dọ̀ màmá wọn. Wọ́n wá sọ fún pé kí n lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ní pálọ̀ mi. Pé Olúwa sọ pé kí n bẹ̀rẹ̀ iṣẹ́ ní pálọ̀ mi gan. Ó ní mi lè bẹ̀rẹ̀ iṣẹ́ ní pálọ̀ mi. Mo lọ bá àwọn aláṣẹ ìjọ CAC. Wọ́n ní kò tíì sí àyè. Ọ̀gá wa tó wà ńbẹ̀ ńgbà yẹn, ó ní kí wá máa wá òun. Títí a fi máa rí àyè fún mi. Ó ní mi ò lè wá. Níbo ni kí n wá gbé? Ó ní kí wá máa gbé yàrá kan. Èmi kẹ̀dẹ̀rẹ́ mo ń gbé ní flat. Mo dẹ̀ ń lo car, mo ń lo Peugeot. Láyé ìgbà yẹn, Peugeot ni one of the best car tí à ń lò ńgbà yẹn. Peugeot 504 ni mo ń lò. Mo dẹ̀ ní àwọn, mo ní ọmọ, mo lọ́mọ ọ̀dọ̀. Owó salary mi gan kò tó owó tí mo san fún ọmọ ọ̀dọ̀. Ìyàwó mi dẹ̀ jẹ́ tíṣà. Báwo ni mo ṣe wá máa gbé yàrá kan ní ìyàwó mi? Báwo ni ìyàwó mi, níbo ni ìyàwó mi máa jókòó? Mo wá rò, mo ní, mo tún sọ fún ìyàwó, mo ní mi rò pé mo lè ṣiṣẹ́ Olúwa yìí mọ́. Mo tún lọ jókòó. Nǹkan túbọ̀ ń le. Lẹ́nìkan tó wá sọ, ló wá wá sílé wá sọ pé Olúwa sọ pé kó bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa ní pálọ̀ ẹ̀ ń bì gan. Ìgbà tó dijọ́ Sunday ẹ̀, mo kàn ní ok, Olúwa ní ká bẹ̀rẹ̀ ń bí. Èmi àtàwọn ọmọ mi àti ìyàwó mi, a bẹ̀ sí kọrin, a bẹ̀ sí lu aago. Ìyàwó mi jáde lọ sẹ́nu gate.
ilé wa, torí pé títì gba iwájú ilé wa. So tí ìyàwó bá tirẹ̀ nìkan tó gbé Bíbélì dání, à ń gbàdúrà bí ilé ni ẹ̀ẹ́dẹ̀ ìyà kẹ́ bá gbàdúrà bẹ́ẹ̀ tí ẹ máa lọ sí church níjọ́ 8, wọ́n á dẹ̀ yà. Ká torí 30 minutes àwọn èèyàn kan wọlé. Tí àwọn bá tún ti mú wọn wọlé, á tún padà. Ṣé mọ̀ pé kó tó di aago 10 àti di 27. Ibẹ̀ níjọ́ mìíràn dẹ̀ sì ṣe àjọ̀dún ọdún kan tó wọ́n pé 27. Ọjọ́ tá a bẹ̀rẹ̀ church yẹn gan, we are 27 in numbers. Àwọn ọ̀dọ́kùnrin tó dáa àtàwọn ọmọbìnrin tó dáa. Bí ìjọ Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Inú ìyàwó mi dùn. Ìyàwó mi láti lọ ra Coke, wá lọ ra family biscuit, wá pè fún wọn pé ibẹ̀ ni mo ti announce pé ọjọ́ Tuesday o, a ní Bible lecture, ẹ padà wá o. Èmi tẹ̀rù pé wọn ò ní wá. Sí ìyanu Ọlọ́run, nígbà tó máa dijọ́ Tuesday, ilé mi ti kún, a ti kọjá 30. Òjò wá jábọ́, ìyàwó mi láti lọ po tíì. Ìyàwó mi sá lọ ra bread tó inú ìyàwó mi dùn. Abẹ gbogbo wa bẹ̀ sí mu tíì. Ó wá di àsè ìfẹ́. Ó tán. Bá a ṣe mu tíì yẹn, ẹ̀mí kankan wọnú gbogbo wa ni. Àwa dàbí ọmọ ìyá. Sunday ò tí ì dé o. The second Sunday tá a máa ṣe bẹ́lẹ̀, we are over 40. Bí ìjọ Miracle Center yìí ṣe bẹ̀rẹ̀ láti gbà ẹni. Ìgbà tó máa pé oṣù kan gééré, obìnrin kan wá gbàdúrà lọ́dọ̀ wa. Ó wá ní, "Ah, ibi tẹ́ wàá ti hájù, ẹ̀ẹ́dẹ̀ máa bọ̀." Mi ò kọ bẹ́ra sí. Àfìgbà tí landlord mi táwọn tenant náà lọ ṣèpàdé náà lọ bá landlord pé ariwo mi dí wọn lọ́wọ́. Bí wọ́n ṣe fún wa ní ìwé nìyẹn pé ká jáde, pé bọ́dẹ̀ ṣe fún wa ní ìwé, obìnrin yẹn ti arrange ibi tá a ti máa ṣe sí. Bá a ṣe jáde síta, ó tán. Bí ìjọ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìsọjí ńlá wa bẹ̀rẹ̀ to the extent tí àwọn ará àdúgbò sọ, àwọn Christian tó ti jẹ́ pastor bí ní àdúgbò bí tẹ́lẹ̀ tíjọ wọn ò gbèrún, gbogbo wa sọ wọ́n ní mo rí màlúù mọ́lẹ̀. So àtìgbà yẹn, Ọlọ́run fa ọwọ́ rẹ̀ ọ̀fẹ́ rẹ̀ sí ẹ̀yìn kúrò nínú ayé wa. Olúwa sì ń bá jẹ́ lọ títí di òní lẹ́ni. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdojúkọ pọ̀. Bá a ṣe wà, ó ní iye ọfà tá a ti gbà, tá a tẹ̀ ti sọ̀rọ̀ ìtínú pé, à Olúwa, tó bá jẹ́ bẹ́ẹ̀ o, ìnira yìí ti pọ̀, máa mú wa lọ. Àjókòó sí àṣe ọjọ́ New Year, bá a ṣe wọ New Year, àdélé, a fẹ́ wá sùn torí nǹkan bíi 6 o'clock la ṣe délé. So ìgbà tó wá di nǹkan bíi aago 10, èmi ni mo kọ́ jí, mo lọ sí di generator. Mo ṣe ní kí n fa generator, mo kàn gbọ́ kí ní ẹ̀ tó tún pa ní ẹ̀gbẹ́ mi bí. Èmi ò tẹ̀ mọ̀ torí igi máńgò wà ń bẹ̀, àwọn èèrà dẹ̀ wà nínú igi máńgò yẹn. Mo rò pé bóyá èèrà ló jábọ́ láti bẹ̀. So ibi tí a ti bẹ̀rẹ̀ nìyẹn. So iṣẹ́ Olúwa lágbára. Àgbà ó yá, gbogbo ara ń ta mí bí ìgbà tá a da bí ata, bí ìgbà tí a fi. The funniest thing ni pé màá máa tọ̀, mo lè tọ̀ more than 10 times, màá tún máa yàgbẹ́, ìtọ̀, ìgbẹ́ títí tí. Then mi ò dẹ̀ ní wá sùn for good 2 years, mi ò fi sùn. Orí òkè, orí òkè, orí òkè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ń bóyá ó kù ní gbogbo ara, ó wá wá sí ẹsẹ̀ láti orúnkún sísàlẹ̀. Tó bá ti ń ta mí, ẹsẹ̀ á bẹ̀ sí wú. Tó bá ti ń ta mí, ẹsẹ̀ á bẹ̀ sí wú. Tí ẹsẹ̀ báyìí ti ń wú, Ẹsẹ̀ ò ní fẹ́ gba bàtà mọ́, ẹsẹ̀ àwa fẹ́ sanra ju bàtà. Ṣùgbọ́n sí ìyanu Ọlọ́run, ó kàn díjọ́ kan, ó bẹ̀ sí lọ díẹ̀ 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 díẹ̀. Tó báyìí ti bẹ̀ sí di pé ó títà yẹn pọ̀ jù, kíní bam kan tó a pè ní àbòníkí, màá wá fi rá. Tí n bá fi rá wá ta mí, ìgbà tí àbòníkí yẹn bá máa lọlẹ̀, á tún lọlẹ̀ pẹ̀lú ẹ̀. Mo ṣe títí àgbà tó kàn díjọ́ kan tí mo rí pé kíní yẹn lọ. Àgbà tó díjọ́ kan, mo bẹ̀ sí sùn bíi 30 minutes, bóyá mo ń sùn 1 hour, bóyá mo ń sùn 2 hours, but tí mi ìbá rẹ̀ ti sùn, àdúrà ní títí ilẹ̀ fi máa mọ́. So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe pé Ọlọ́run tì mí lẹ́yìn láti la ìṣòro. Ìṣòro pọ̀, síbẹ̀ náà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn ìgbà tá a gba ilẹ̀ ń bí tán, a fèsì ọ̀pọ̀lọpọ̀ ogun bí látọwọ́ àwọn ọmọ nílẹ̀, torí bí gan àwọn ọmọ nílẹ̀ ló dẹ̀ ṣe kínní yẹn. A dẹ̀ tún lọ sí Ayétòrò Ìtẹ̀lé lọ́hùn, òun yẹn láti gba ilẹ̀ ńlá. We have about eight plots. Òun yẹn la kọ́ church ńlá sí, òun yẹn náà ní àkọlé sí tí a gbé. A tún ní ogun ìdojúkọ lọ́dọ̀ àwọn ọmọ nílẹ̀ lọ́hùn. Wọ́n ní, ah, ẹnìkan plot 8. Wọ́n ní gbogbo ìlú yẹn kò sí ẹni tó nílẹ̀ bíi tiwa. Wọ́n ní èmi kọ́ mo ní ilẹ̀, Ọlọ́run ni. Ogun dé, wọ́n lé ogun yẹn kúrò nílùú yẹn, ṣùgbọ́n wọn ò gbalẹ̀ mi o. Gbogbo àwọn member mi tí mo sì kó lọ sọ́hún, kò sẹ́yìn kankan tó sọ ilẹ̀ ẹnu. Ògo ní fọlọ́run lókè ọ̀run. Nǹkan tó yà mí lẹ́nu ni pé bá a ṣe ń náwó, mi ò mọ̀. Lẹ́ẹ̀ni sì wọ́n máa sọ pé ṣe làwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n máa ń kó owó ìjẹ oúnjẹ, ìdá mẹ́wàá o, ẹ máa kó wá o. Èmi ò kí ń débi owó. Àwọn alàgbà mi wà ń bì, àwọn alàgbà ló ń bójú tó owó. Ìfún tó bá tẹ̀ sọ pé owó pàápàá gan, owó ìdá mẹ́ta wá ta ní kò tó mi ná, èlò ìdá mẹ́wàá ta rí. Ṣùgbọ́n Ọlọ́run wá ràn mí lọ́wọ́ lọ́nà tí ó yà mí lẹ́nu. Tí n bá wò tó ń sọ pé àwọn ìjọ wọ́n kàn ń gba ìdá mẹ́wàá, wọ́n kàn ń gba ìdá mẹ́wàá, tí à ń gbà ò tó nǹkan kan, ẹ̀bùn tá à ń gbà ló pọ̀ jù. Ṣé àwọn tó fún mi 1,500,000 kí n sọ ni? Ìgbà tó fẹ́ gba ilẹ̀ mi ní Ayétòrò lọ́hùn yẹn, wọ́n á sọ fún mi pé àwọn kan ti wá síbẹ̀, wọ́n gé plot 8 nílẹ̀ mi, wọ́n ní wọ́n ti dá sí méjì, wọ́n ní mẹ́rin ti tó mi. Owó ò dẹ̀ sí lọ́wọ́ mi. Mo wá gbàdúrà. Kí n tó parí àdúrà yẹn, mo kàn wo àkáǹtì mi, ẹnìkan ti fi 1 million síbẹ̀. Ìdá mẹ́wàá wo ló fẹ́ tó yẹn? Gbowó ṣe dé, ẹ̀mí mi dè, mo gbéra, mo lọ sí ìlú yẹn. Ta ló débi ilẹ̀? Ta ló fẹ́ fẹ́? Ẹ sọ pé kọ̀, torí pé tówó bá ti dé, kí ló máa wà? Àfojúdi là ń pè owó lọ́wọ́ bàbá àfojúdi, àìlówó lọ́wọ́ bàbá ìjáyà. Mo lọ sọ́dọ̀ baálẹ̀, mo ní ẹ sọ fónítọ̀ ń kó lọ mọ fẹ́ǹsì yẹn o. Tí ò bá mọ́, mi ní gbé dúró lẹ́kọ̀ọ́, adé Àbújá níbi tẹ́ ẹ̀ ti lè rí bọ̀rọ̀. Wọ́n á lẹ̀ mọ́ wọn. Ìgbà tí mo ń lọ òkè, wọ́n bá pọ̀, wọ́n gbá tiẹ̀, baálẹ̀ gbá tiẹ̀, gbá tiẹ̀, gbá tiẹ̀. Ìgbà tí mo ti fún wọn lówó tó tí mo kúrò ńbẹ̀, kí n tó dé, wọ́n ti bẹ̀ sí bára wọn jà. Wọ́n wá bẹ̀ mí ni o. So tí èyàn ní ká sọ ni, ok, níbo ni mo ti rí owó ra ilẹ̀? Ìrànlọ́wọ́ yìí kàn ń wá. Nígbà tí wọ́n bá sọ pé àwọn kan kówó ìjọ jẹ, pásọ̀ kan kówó ìjẹ, ó ṣe lè kówó ìjọ jẹ. Àwọn mìíràn wọ́n ní pásọ̀ kan lọ ṣe báyìí, lọ ṣe báyìí, kí ló kàn ẹ́ láti lọ kówó? Ìránṣẹ́ Ọlọ́run tẹ́bi ń pa ló ń kówó ìjọ jẹ. Mo tún sọ lẹ́ni, gbogbo ẹnikẹ́ni, àwọn ìránṣẹ́ Ọlọ́run kéékèèké tó bá ń bọ̀, bó bá ṣe ṣiṣẹ́ Olúwa sí, bẹ́ẹ̀ ló ṣe máa gbé ẹ́ sí. Mo ṣiṣẹ́ Olúwa, ó sì gbè mí. Gbogbo mọ́tò tí mo ń lò, wọ́n ń gbé fún mi ni o. Tó bá sọ, ok, mọ́tò mi ló jeep ló wà ń bẹ̀, gbogbo owó ta níbí kò lè ra jeep yìí. Ṣùgbọ́n mo ní mọ́tò mi náà gbà, mo ń bọ̀ nílé, kí n tó délé, ẹnìkan pè mí, á níbo lẹ wà? Á gbọ́ Oṣòdì, Oṣòdì. Mo ní ẹ́ńjìn mọ́tò mi náà, mo dẹ̀ ti fi ilẹ̀ fún àwọn mechanic. Ah, orí kí lẹ fẹ́ ṣe báyìí? Mo ní tí bá lè rí Owó díẹ̀ kí n lọ fi ra mọ́tò kékeré kan. Ah, ó ní ẹ gbọ́dọ̀ ra mọ́tò kékeré kan. Ó ní kí n send account mi. Ẹnì kejì send account. Kí kó tó di ọjọ́ kẹta, mo ti ní over 5 million. Nígbà táwọn kan bá ń pa àwọn kún sí tó sọ ẹ, àwọn pásítọ̀ ń fi ìdámẹ́wàá yín, wọ́n fi ń jẹ, wọ́n fi ń ṣàrìndín. Wọ́n lè máa ṣe òtún pé ọ̀pọ̀lọpọ̀ tí ayé ń pè ní pásítọ̀ ń sìn, babaláwo ni wọ́n o. Ṣe mọ̀ pé nǹkan tó tètè lè gbéyàn sáyé òun ni church. Kò sẹ́ni tó fẹ́ lọ sílé babaláwo. The next thing, wọ́n á sá lọ sí Bible college alábẹ́lé kan. Wọn ò ní di training, wọn ò ní di kẹta gbé sọ́run yìí. Tí wọ́n bá parí training fúnra wọn ni wọ́n á ta òróró sórí wọn. Kò sẹ́wọ̀n tó lè wọ̀, o lè wọ aṣọ lásán, ó ti di kíni, ó ti di pastor. Ṣùgbọ́n ẹ lọ wo orí pẹpẹ wọn, orí èèyàn wà mí. Ṣé bóun la rí gbogbo yìí? Nǹkan tó kàn bí àwọn nínú pé àwọn babaláwo tó ń pera wọn ní pásítọ̀, ẹ̀yin náà á máa tún pè wọ́n ní pásítọ̀ pé àwọn pásítọ̀ lélẹ̀. Ojú ò lè pọ́n pásítọ̀ títí kó lọ máa lọ sọ pé òun padà sọ́dọ̀ èṣù. Ojú ò lè pọ́n pásítọ̀ títí kó sọ pé òun ṣe awọ́rò. Gbogbo àwọn tí ayé ń pè ní pásítọ̀, wọn ò kì í ṣe pásítọ̀, wọn ò kì í ṣe ènìyàn Ọlọ́run. Ọlọ́run ò mọ̀ wọ́n, Jésù ò mọ̀ wọ́n. Ṣebí a rí lórí afẹ́fẹ́ lójoojúmọ́ ìtútà àwọn tó pera wọn ní pásítọ̀. Báwo lẹ́nìkan ṣe máa jẹ́ pásítọ̀ sà tá gé orí èèyàn tá rí mọ́ ọ̀tà? Ṣé pásítọ̀ nìyẹn? Babaláwo ni wọ́n, wọn kì í ṣe pásítọ̀. Ṣùgbọ́n tí wọn ò bá fi pásítọ̀ sí, àwọn èèyàn ní ṣe kí ni, wọn ò ní lè ráyè fi tán àwọn ọmọ ìgbàlà jẹ, torí pé wọ́n ti pè wọ́n pera wọn ní pásítọ̀, wọ́n fi ń tan ayé jẹ. Ṣùgbọ́n àwa ń tiwa, àwa rí ìbùkún. Orúkọ tí gbogbo ayé mọ̀ mí sí lẹ́nu iṣẹ́ Olúwa yìí, òun ni Help from Above. Kí ni mo pè é? Help from Above. Àwa rí ìrànlọ́wọ́ látòkè ni. Ọlọ́run bá mi tó àwọn ọmọ mi, àwọn ọmọ mi ò ya ìyàkúyà. Ibi tẹ́ ti máa mọ àwọn pásítọ̀, ẹ lọ wo àwọn ọmọ wọn. Tẹ́ bá wò ó, àwọn ọmọ pásítọ̀ ló ya ìyàkúyà jù. Kí ló dé tí wọ́n ya ìyàkúyà? Torí pé àwọn rí iṣẹ́ burúkú tí bàbá wọn ń ṣe kí ni tó ń ṣe nulẹ̀. Tí wọ́n bá sì tí bàbá wọn bá ń wàásù, kí ni wọ́n ti máa ṣe? Wọ́n máa yín mú sí bàbá wọn, mọ̀ pé irọ́ ni bàbá yìí ń pa. Ẹ lọ wò wọ́n. So àwa ìrànlọ́wọ́ látòkè. Ọlọ́run sì fi àmì hàn wá fún pé òun pè wá. À ń ṣiṣẹ́ lọ ní church wa ń sìn, owó ò sì wọ́n wá. A dẹ̀ ń ṣiṣẹ́ yẹn lọ. Àwọn ìjọ pàápàá wọn mọ̀ ibi tó owó ti ń wá, torí káwọn ọmọ ìjọ tó gbé 10,000 sílẹ̀, èmi á gbé 20 sílẹ̀. Ògo ni fọlọ́run lókè ọ̀run. A lè fi CAC sílẹ̀ torí àwa mọ ìbẹ̀rẹ̀ ìjọ yìí, àwa dẹ̀ gbọ́ ìtàn, bó tiẹ̀ jẹ́ pé àwa ò gbọ́n nígbà tí Ọlọ́run pe Joseph àwọn Babalọ́lá, but àwọn bàbá wa sọ fún wa. Tẹ́ bá wo gbogbo àgbáyé lénìí, ó lójú ìjọ tó ní ìpè tó dájú bíi ti CAC, àfi tá a bá máa purọ́. Ìdí nìyẹn, ìgbà táwa lọ Bible college tá a jáde, àwọn ẹlẹgbẹ́ wa púpọ̀ ló lọ dá ti ara wọn sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ sọ fún pé kí ló ń ṣe CAC, á kàn máa lò ẹni. Mo ní ẹ jẹ́ kí CAC lò mí. Mo fẹ́ kí n wà lábẹ́ ìtọ́ni àwọn aláṣẹ CAC jù wípé kí n jáde lọ, kí n lọ máa ṣe tinú ara mi, kí n wá lọ sọnù. Torí pé àtùpà kì í rìndí ara ẹ̀. Tó bá ti jẹ́ pé ìwọ ló ń ṣàkóso ìjọ ẹ, nǹkan tó bá wùn ẹ́ ló máa ṣe ń bẹ̀ o. Kò sẹ́ni tó máa bi ẹ́ lérè. Àṣẹ tó bá pa fáwọn ìjọ làwọn ìjọ máa. Ṣùgbọ́n níbi tí mo wà ń sìn, Ọlọ́run ràn mí lọ́wọ́, mo dé ipò alábòójútó tí a pè ní DS, district superintendent. Èmi ní ọ̀gá lókè lórí mi, ọ̀gá mi náà lókè sí. Ọ̀gá wa wà lábẹ́ regional, regional wà lábẹ́ CAC general superintendent and general evangelist. General evangelist and general superintendent wọ́n wà lábẹ́ president. President pàápàá gan ó wà lábẹ́ General Executive Council. So kò sẹ́yìn tó wà nínú tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní CAC tó jẹ́ pé kò sí lábẹ́ àwọn aláṣẹ. Àwa ready láti wà ní abẹ́ aláṣẹ. Gbogbo nǹkan tí àwọn aláṣẹ ìjọ CAC bá ti sọ látòkè, òun làwa ń ṣe o. A gbọ́dọ̀ ṣe tinú ara wa. Ìdí nìyẹn tá a fi yàtọ̀ sí ìjọ CAC mìíràn. Táwọn aláṣẹ bá sọ pé báyìí ni o, tá bá tún dé church, bẹ́ẹ̀ la ṣe máa gbé sọ kalẹ̀. Àní débi ká sọ pé ẹ má bínú, àwọn aláṣẹ tún sọ pé báyìí o. Tá a bá ti sọ bẹ́ẹ̀, kí la ṣe yẹn? A ti dalẹ̀ àwọn aláṣẹ. Nǹkan tí mo dẹ̀ fi lé àwọn ọmọ mi lọ́wọ́ ni, nǹkan tí mo dẹ̀ fi lé ìjọ Ọlọ́run lọ́wọ́ ni. Àwa ń gbàṣẹ látòkè. Nǹkan táwọn aláṣẹ báyìí ti sọ fún wa, òun làwa gbọ́dọ̀ ṣe. Kí ni là gbọ́dọ̀ ṣe? Nǹkan tá a fi yàtọ̀ sí àwọn CAC mìíràn nìyẹn. Àwọn CAC mìíràn, wọ́n ń ṣe nǹkan tó bá wù wọ́n, ṣùgbọ́n àṣẹ tí àwọn aláṣẹ bá ti fi lélẹ̀, òun ni goal wa. A gbọ́dọ̀ ṣe nǹkan kan tí ó yàtọ̀, torí pé inú CAC la bí wa sí. A dẹ̀ gbọ́ àsọtẹ́lẹ̀ látẹnu Joseph Ayọ̀ Babalọ́lá pé ẹnikẹ́ni tí ó bá ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní CAC yìí, tó bá ti kọjá yìí ẹ̀, tó lọ ń ṣe nǹkan mìíràn tó yàtọ̀ sí ìpè Joseph Ayọ̀ Babalọ́lá, Olúwa ní ó máa rọ tàbí kó gbẹ bí ewé ìmọ̀ májẹ̀mú ọjọ́ sí. Kí ni ewé májẹ̀mú yẹn? Ewé ìmọ̀ yẹn, ibi tí katapila dúró sí ní ara kejì. Babalọ́lá gé ìmọ̀ mẹ́ta, ó fi bo katapila yẹn. Ìgbà tó máa dijọ́ kẹta tó máa padà wá, kí ló ṣẹlẹ̀ sí ìmọ̀? Ìkan tutù bí ẹni pé wọn ò tí gé kúrò lórí ìyá ẹ̀. Ìkan rọ, ìkẹta ṣe kí ni? Ó gbẹ, ó ti rún. Ọlọ́run wá pé Babalọ́lá, ó ní kó wò ó, iṣẹ́ tí mo rán ẹ, ẹni tó bá fi tọkàntọkàn gbà á, bó ṣe máa tutù nìyẹn títí dọjọ́ alẹ́ tí àwa wọ̀nyí wà lára wọn. Ó lẹ́yìn tó bá gbà á lábọ̀ á rọ, ẹni tó bá kọ̀ yẹ́nyẹ́ á gbẹ. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ ń sìn, mo sọ ní a sọ pé ebi máa ń pa wá, ìyà máa ń jẹ wá. Wọ́n máa ń béèrè pé ṣé kìí ṣe Ọlọ́run ló pè yín ni? Ọlọ́run tó pè yín jẹ́ kó pèsè oúnjẹ fún yín. Mo ní àwa ti gbọ́n ní CAC, a lè sọ 60 ọdún tí ò ṣe wá lójú fírí. Kí n sọ bẹ́ẹ̀ mọ́, mo lè sọ kọjá nínú CAC, mo lè sọ ìtàn tó kọjá 60 ọdún. Tí wọ́n bá rán ẹ níṣẹ́ pé o lọ sí ìlú báyìí, kó lọ dá ìjọ CAC sílẹ̀ ńbẹ̀, wọn ò ní fún ẹ lówó ọkọ̀ o, wọn ò ní fún ẹ lówó oúnjẹ o, wọn ò ní fún ẹ lówó ilé ibi tó máa gbé lọ́hùn. Wọ́n á gbé wá síwájú pẹpẹ, wọ́n á gbàdúrà fún ẹ kí Olúwa kó pẹ̀lú ẹ. Jésù Olúwa wa, àmín. Máa lọ. Tó bá sọ pé owó ńkọ́, wọn sọ, ṣèbí wọn ló sọ pé Ọlọ́run pè ẹ́. Ọlọ́run tó pè ẹ́ kó ṣe kí ni? Kó tì ẹ́ lẹ́yìn, máa lọ. Ìdí nìyẹn tẹ́ fi rí lẹ́ni tó ẹ pé CAC salary wa pọ̀ ju gbogbo ìjọ yòókù. The first CAC general superintendent, Bàbá Ọdúnbánjọ, ìlúkìlú tó bá dé, ẹ lọ béèrè níbo ló máa ń sùn. Vestry, ilé ìwọṣọ. Ẹni tí Ọlọ́run torí ẹ̀ gbé ìjọ CAC kalẹ̀ ni. Tàbá sọ pé Ọlọ́run Ọdúnbánjọ. Ṣùgbọ́n tẹ́ bá wo àwọn ajínrere lẹ́ni tó bá dé church, níbo ni wọ́n máa lọ gbé wọn sí? Hòtẹ́ẹ̀lì ńlá, 100,000 per night. Ṣùgbọ́n àwọn tó gbélé wa lọ́wọ́, wọ́n ṣe bẹ́ẹ̀. So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa Ọlọ́run pè wá, àwa dẹ̀ rí àánú gbà. So màá rọ àwọn ìránṣẹ́ Ọlọ́run kéékèèké tó ń ṣe bẹ̀rẹ̀ kí wọ́n má kọ́kọ́ béèrè owó.
Number one, kàn béèrè agbára ẹ̀mí mímọ́. Number two, ọgbọ́n, ìmọ̀ àti òye. Òun la treat ní program wa bí ní àárọ̀ yìí. Tí wọ́n bá ti ní agbára ẹ̀mí mímọ́, ọgbọ́n, ìmọ̀ àti òye, ó parí. Kí ni Solomoni béèrè? Ọgbọ́n, ìmọ̀ àti òye. Kí ni Nàìjíríà sọnù lénìí? Ọgbọ́n, ìmọ̀ àti òye. Kí ni Nàìjíríà, instead of kí Nàìjíríà wá ọgbọ́n, kí ni wọ́n ń wá? Owó. Epo wà fún wa lọ́fẹ̀ẹ́ lófò, gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ wa. Síbẹ̀ náà, a gbádùn ẹ̀ torí pé wọn ò béèrè ọgbọ́n. Àwọn Japan, àwọn China tilẹ̀ wọn ò dáa, tó yẹ pé ìyà jẹ wọn tó ń jẹra wọn, ṣùgbọ́n wọ́n béèrè fún ọgbọ́n. Ẹ wo nǹkan tó ń dà léni. Àwa tá à ń wá owó, owó yẹn bá ṣe rí, àwọn olóńgbà China. Tó bá yà lẹ́ máa mọ̀ pé Nàìjíríà ti bọ́ sí àjàgà China. Kí ló fà á? Wọ́n ń wá owó, wọn ò béèrè ọgbọ́n, wọn ò béèrè ìmọ̀, wọn ò béèrè ẹ̀mí mímọ́. Ó dìgbà tí ẹ̀mí mímọ́ bá darí àwọn aláṣẹ ní orílẹ̀-èdè yìí, kí orílẹ̀-èdè tó bọ́ kùnú àjàgà Sátánì. Praise God. Tí n bá sọ pé mi lè dáhùn rọ́ọ̀nù, mo pàtó pé a bí mi sínú ìjọ yìí. Gbogbo wàhálà tó bẹ̀rẹ̀ ní CAC, ojú wa ló ti bẹ̀rẹ̀. Ibi tó délé ní àrí. Nǹkan tó ṣẹlẹ̀ ní CAC ni pé CAC ní ìjọ ìmọ́lẹ̀ àkọ́kọ́ ní Áfíríkà. Ọlọ́run rán ìmọ́lẹ̀ ń bọ̀ ní Áfíríkà, ó rán wá sí Nàìjíríà. Ó kó àwọn olókìkí méjì dìde. Níbo ló rẹ̀ tí kó wọn dìde? Ó jẹ́ South West. Àwọn olókìkí tí Ọlọ́run rán sí Nàìjíríà, a lè rí wọn mọ́, a máa wá wọn, àní rí wọn mọ́, rí wọn mọ́. A rán ẹnìkan nípa ti ara, a dẹ̀ rán ẹnìkejì nípa ti ẹ̀mí. Ta ni àwọn méjì? Awólọ́wọ̀ àti Joseph Ayọ̀ Babalọ́lá. A rán Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nípa ti ara. Wọ́n máa júbà ẹ̀ láéláé ni. A lè rí olóṣèlú kan tó dàbí Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ta la fẹ́ fi wé láti gbà tí Nàìjíríà ti gba independence? The same thing nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run, a máa júbà Babalọ́lá láéláé ni. Ọlọ́run Babalọ́lá, àwa máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run 1930, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ̀mí ṣe yanu, lẹ́sẹ̀kẹsẹ̀ la bá mi ṣe. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ kí kú, ó yẹ kí n dúpẹ́ fún bàbá. Kò síbi tí ẹ ní gbórúkọ Babalọ́lá láyé. Kò sí ìlú kan, Amẹ́ríkà kò dé Amẹ́ríkà, ṣùgbọ́n tẹ bá débẹ̀ ń sìn, CAC ní camp ní Amẹ́ríkà tá à ń pè ní Babalọ́lá camp. Kò dẹ̀ débẹ̀. Iṣẹ́ tí ó ń ṣe lẹ́yìn ìgbà tó kú là ń pè ní iṣẹ́ tó ń fọhùn lẹ́yìn ikú. Iṣẹ́ tó ṣe nú ara pàápàá gan-an nígbà tó wà ní ara, ìgbà tó wọnú ẹ̀mí lọ, tó gòkè lọ, iṣẹ́ yẹn túbọ̀ ń ṣe kíni? Ó túbọ̀ ń tẹ̀síwájú. So CAC ó ń dààmú iṣẹ́ òkùnkùn. Tá a bá sọ pé ìjọ wo la kọ́kọ́ gbọ́ lórúkọ Jésù kí afọ́jú lajú, ká yarọ́ rìn, kẹ́ oníwárápá dìde, ìjọ wo ni? CAC. Kí CAC tó dé, Anglican ti wà ń bí, àwọn ìbò ló gbé wá. Catholic wà ń bí, Baptist wà ń bí, Methodist wà. Ṣùgbọ́n wọ́n ń ṣe wọ́n ń ṣe wọ́n ń ṣe wọ́n fi ń ṣe ọ̀làjú ni. Ọ̀làjú ni gbogbo ẹ̀ gbé wá, àwọn ló gbé education wá. Ṣùgbọ́n nípa iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ẹ lè rí láàrin wọn. Ìkejì Arákejì lọ́lọ́run ti pe Babalọ́lá, ibẹ̀ ló ti gbé agbára fún. Agbára wo? Agbára 1930. Òkè Òyè ló ti jí òkú ọjọ́ 4, òkè kíkan. Ìlúkìlú tó bá wọ̀, àwọn oṣó àtàjẹ́ á máa ṣe kí ni? Wọ́n á máa kà. Ẹ lọ béèrè ìjọ wo ló ṣe rú ẹ̀ rí. Ṣé mo ń sọ sí bàbá tó bí mi lọ́mọ, wọ́n ta lọ́fà ni, àìsàn ló gbé dé CAC.
Ìgbà tá àìsàn yẹn lọ, tó kú jókòó síbẹ̀, kò padà sí Anglican mọ́. So ìlúkìlú tí CAC bá dé, Babalọ́lá ní ẹ lọ kó ifá ọ̀sán yín, ẹ lọ kó wá. Àṣẹ ni sà. Kí ni wọ́n máa ṣe? Wọ́n á lọ kó wá. Kí ló máa ṣe? Á sọná sí i. Tó bá jẹ́ òmíràn fọ̀hún bí èèyàn òmíràn dá ọkọ̀ ọ̀gá ẹ̀ pé eléyìí ló wá ṣe fún mi, wọ́n á dẹ̀ fò sójú ọ̀run làlà. Ṣùgbọ́n ó ṣe ní láàánú lénìí, wọ́n ti bẹ̀ sí kó gbọ́ ẹ̀ padà. Ẹ lọ sí gbogbo Èkìtì, Èkìtì, Ìjẹ̀ṣà, Ondo State, ó jẹ́bi tí Babalọ́lá ti ṣiṣẹ́ tó jù láyé. Ṣùgbọ́n lẹ́ni sìn, gbogbo ifá tó ti kó dànù, gbogbo ẹ̀, àwọn ọmọ Èkìtì tún ti bẹ̀ sí ṣe kíni, wọ́n ti bẹ̀ sí kó padà. Kí ló dẹ̀ fà á? Ìdí nìyẹn tó fi dá èdè àìyedè sílẹ̀ nínú ìjọ CAC, kí Sátánì kó ba lè ráyè ṣe kíni, kó ba lè wọlé. Nǹkan tó fà á tí ìjọ fi pín sí méjì nìyẹn. Nǹkan tí ò tó nǹkan ló fà á. Sí ó wá di pé apá kan ní àwọn interim, apá kan ní àwọn forums. Sí ìgbà tá a ti ń bá bọ̀ láéláé, a pè àwọn aláṣẹ tó ga jù ní CAC ní Supreme Council, General Supreme Council. Àwọn ló ń ṣàkóso CAC worldwide. Ṣùgbọ́n gbà tí wàhálà wá dé, àwọn kan wá bẹ̀ sí dá ìjọ sílẹ̀, gbá ẹgbẹ́ sílẹ̀. Ibẹ̀ la ti rí àwọn ẹgbẹ́ kan tá a pè ní WOSEM àtẹgbẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ogbó ńgbóyá, wọn ò tún gbé CAC sókè mọ́ bí kò ṣe ẹgbẹ́ tó ń dá sílẹ̀. Ibi tí wàhálà ti wá nìyẹn. Àwọn kan wá dìde pé "Uh-uh, ẹgbẹ́ ni WOSEM, ẹgbẹ́ ni ẹgbẹ́ ìmọ́lẹ̀ ayé, ẹgbẹ́ ni ẹgbẹ́ àwọn student union." Sátani wá wọnú gbogbo àwọn ẹgbẹ́ wọ̀nyí. Instead of kán kásìkí mọ́ CAC, olúkálùkù wá bẹ̀ sí kásìkí mọ́ ẹgbẹ́. Ẹgbẹ́ ìmọ́lẹ̀ ayé ń ṣe tiẹ̀ lọ́tọ̀, WOSEM ń ṣe tiẹ̀ lọ́tọ̀, àwọn student union wọ́n ń ṣe tiwọn lọ́tọ̀. Ṣe mọ̀ pé ọ̀dọ́mọdé àwọn fẹ́ gbọ́n ju àwọn àgbàlagbà lọ? Wọ́n wá ban ẹgbẹ́ yẹn. Wọ́n ṣe ban ẹgbẹ́ yẹn, àwọn tí ó kásìkí mọ́ ẹgbẹ́ yẹn, wọ́n ṣe pull out nìyẹn. Ìdí nìyẹn tí CAC fi pín sí méjì. Ìgbà tó ń pín sí méjì, àwọn yẹn ló pọ̀ jù wá gbà yẹn. Tá a bá pàdé ní kejì fún conference, ó wá di pé èdè àìyedè bẹ̀rẹ̀. Ńgbóyá ìjọba ti ìkejì Arákejì ti Babalọ́lá, olúkàkú bẹ̀ sí ṣe conference, ṣe pàdé níbikíbi tó bá rí. Ṣùgbọ́n àwa tá a wà ń bí, a wà ní ìṣọ̀kan. Bàbá ti dá owó bí ń sìn, níbo ló ń lọ? Òun kọjá lọ sókè. Tá a bá só fún ẹ ń bí, òun lọ sókè. Bàbá so ìṣọ̀kan wà ń bí ju ọ̀hún yẹn lọ. Àwọn ló pọ̀ jù wá lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tá a máa rí bí ọdún 5, wọ́n ti bẹ̀ sí sá wá síbí. Up till now, wọ́n ti ń wá síbí. Àwọn tó wà lọ́hùn, ẹ sọ pé èmi jọ́bù Fẹ́mi Olúwàlànà mo sọ, mi ò kì í ṣe ọmọdé. Ọdún yìí mo di ọmọ ọdún 75 years. Ó di October 2nd tí mo máa pé, October next month ni mo máa pé 75. Àwa mọ nǹkan tó ṣẹlẹ̀. Ká tó rí ọdún 10, àwa láàtó wọn tẹ́lẹ̀, àti pọ̀ jù wọn lọ, torí pé àwa wà ní ìṣọ̀kan. Pápápá àwa ti kọ́ yunifásitì, torí pé àwa ní ìṣọ̀kan ẹ̀mí. Tẹ́lẹ̀, ààrẹ ìjọ yìí, president kò nílé, ààrẹ ìtìlé fún un sí bàbá Ọ̀rọ̀gún nígbà yìí ẹ̀, wọ́n rent ilé fún obìnrin ló tẹ̀ nílé tó rent. Á tún fa àbùkù kan bàbá oníbàbà. Kíá àti organize, àti lọ kọ́ ilé president, akọ́ ilé general superintendent. Secretariat ta ní kò sí nǹkan kan bẹ̀, kòròfo ní, àti lọ gbalẹ̀ ní Báṣọ̀run nìbàdàn, ultramodern secretariat tí church ńlá tó wà ń bẹ̀ tá à ń pè ní All Saints. Ṣùgbọ́n ẹbí wọn lè níbo ní headquarters wọn wà. Àwa dá yunifásitì sílẹ̀, àwa la ní Arákejì, ìkejì Arákejì. A nílé general superintendent, a nílé general evangelist, general superintendent. Ẹbí wọn lè pé níbo ni ilé tàtẹ̀ ní president wọn, kò sẹ́ni tó mọ president wọn.
Ẹ wo president wa lẹ́yìn sí, tẹ́ bá ṣe tẹlifíṣàn sí, ẹ rí tí wọ́n sọ̀rọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ lọ sórí rédíò, ẹ ṣe fóònù ọwọ́ yín, ẹ rí president ń sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ bi wọ́n lè pé níbo ni president wọn wà. Sí. A fi tàbùkù wọn o. A ti ṣe ìpàdé pé ká wà papọ̀, tí wọ́n dẹ̀ ti gbà. Ń gbòye àwọn kan tún dìde, wọ́n láwọn ò wá o, wọ́n lọ ṣe tara wọn. Ṣùgbọ́n ó ní ẹ ò mọ òtítọ́, òtítọ́ ò sọ yín dòmìnira. Ẹ lọ bẹ̀rẹ̀ sí níbo ni wọ́n wà, níbo lẹ tiẹ̀ wà, níbo ni headquarters yín wà? Kò sẹ́ni tó mọ̀ wọ́n. Àwa ni CAC. So àwọn tó pín yín lọ yẹ ilẹ̀ wọ́n ṣì ń bọ̀, wọ́n ti ń wá, ojoojúmọ́ ni wọ́n wá. Ṣé ti bàbá Ọbádáre ṣé mo sọ pé ẹgbẹ́ kan wà tó ń jẹ́ WOSEM? Ìgbà tí bàbá Ọbádáre ló dá WOSEM sílẹ̀, ìgbà tí WOSEM tún wá fara mọ́ CAC dáadáa, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹnì kan ni Babalọ́lá, bàbá Ọdúnbánjọ, bàbá Akínyẹlé, àwọn tó dá ìjọ CAC sílẹ̀ nìyẹn. Ẹnì kan ni wọ́n tẹ́. So tá a bá ti wá bẹ̀ sí tẹ́ ní méjì, mẹ́ta, mẹ́rin sí, Bíbélì sọ pé ẹ máa pa ìṣọ̀kan ẹ̀mí mọ́. Ìdí nìyẹn tó fi dàbẹ́ ni pé àwọn tó wá dá ẹgbẹ́ sílẹ̀ yẹn, wọ́n wá káàsì kí mọ́ ẹgbẹ́ wọn ju CAC. Ibi nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ ṣe ṣẹ́rí wo a kàn máa sọ pé ó jẹ́ ọ́ ni, kì í ṣe òun. Ó jẹ́ ọ́, kì í ṣe òun. Olúkálùkù ń gbìyànjú ni. Bàtà tí Babalọ́lá bọ́ sílẹ̀, ẹni tó máa wọ̀ ọ́ á múra. Àwọn èèyàn ò ná ní owó, wọn ò ná ní òkìkí, wọn ò ná orúkọ, ṣùgbọ́n òkìkí ń wá, orúkọ sì ń ṣe kí ni, orúkọ sì ń wá. Ẹni tó yẹ pé orí kan bẹ̀ lásán ló máa ń sùn, àti sùn tìyàwó ẹ̀ pápá gan. Ó wà lára nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ sọ pé ìyàwó ẹ̀ àjẹ́ ni. Ìyàwó ẹ̀ ò kì í ṣàjẹ́. Ẹni tó ti jáde lọ látọjú kẹta, tó tún padà délé lẹ́ni tí àwọn èèyàn tún bò ó. Ibi tí Babalọ́lá bá wà kò sí ìsinmi, wọ́n tún bò ó. So ìyàwó ẹ̀ ò ráyè enjoy ẹ̀ lẹ́ni sí àwọn ní ìyàwó ẹ̀ àjẹ́ ni, kì í ṣàjẹ́ o. Kò sẹ́ni tí kíní ẹ̀ ò ní dùn. Ọkọ ẹ̀ ti lọ látọjú kẹta, ó padà wá sílé, ṣe bó tẹ̀ yẹ kó tilẹ̀kùn mọ́, kó tẹ̀ ní privacy pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Irọ́, ìpàdé tún ti bẹ̀rẹ̀ because òun ti di ẹni tí gbogbo ayé wá. Ṣe tèmi, ṣe tèmi, gbọ́ lé mi lórí, gbàdúrà fún mi, gbàdúrà fún mi. Sí gbogbo àwọn tó lógun, ẹni tó dẹ̀ lógun tó bá ń gbálẹ̀ kùkù ní kúrò ń bẹ̀ o. Ó rẹ̀ ti mọ̀ pé tó bá lè dé iwájú Babalọ́lá, ogun ṣe kí ni, ogun ṣẹ́. Sí àwọn ọmọ ẹ̀ méjì wà ń bẹ̀, wọ́n bá ṣe ìpàdé ní ọdún tó kọjá ní ìkejì ara kejì. Wọ́n sọ pé bàbá wọn kì í ráyè jẹun. Sí orí oúnjẹ ló ń jẹ, á tún máa gbàdúrà fún yàn. So àlè ríru wọn. Orí oúnjẹ ló ń jẹ. Babalọ́lá tó wà lórí òkè, ẹ lọ dé orí òkè Ìdó Àjìnàre, ẹ rí pé omi ń sun lórí òkè yẹn. Ìgbà tó ń gbàwẹ̀ àtàdúrà ń bẹ̀ tó di pé kò rómi mu sí lọ́lọ́run gbé omi jáde ń bẹ̀. Ẹ lọ, ẹ tó bá débẹ̀ wàá rí, wàá gorí òkè, ó máa gun about 201 steps kó tó dórí òkè lọ. Wàá ẹ̀ débẹ̀, omi dẹ̀ já tómi bá tẹ̀ máa ń jáde abẹ́ ẹsẹ̀ òkè lomi ti, ṣùgbọ́n àtàrí òkè ló ti jáde ní apẹ̀bẹ̀ ní Ìdó ilé ńsìn, Ìdó Àjìnàrè la mọ̀ sí. Wà omi ẹ̀ dẹ̀ ń ṣe túlú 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 túlú. Obìnrin kì í débẹ̀, tóbi bá débẹ̀ wàá gbé nǹkan fún ẹ kó bá. Kò sí ìgbà tí mo máa lọ síbẹ̀ sí, màá gba kéèkì kan, màá gbé wá sílé. Omi yẹn ni bàbá yẹn fi ń break. Mo lẹ máa dé tẹ̀ ní nípa ẹ̀. Kò sí ìjọ kan tó lórí òkè ní Áfíríkà rí o. Bàbá lọ gbogbo orí òkè tó wà ní Nàìjíríà yìí, Babalọ́lá ló tẹ̀dó. Ẹ wá sí Ìkòyí, Babalọlá ló tẹ̀dó. Ó débẹ̀, ẹ tẹ́ bá dé Ìkòyí, ẹ rí pé wọn akọ́ máa kan òkè kan. Àwọn kan tí wọ́n ti lọ dá orí òkè síbẹ̀ sí. Ó débẹ̀, ó yà síbẹ̀, ó lu ọjọ́ kan bẹ́ẹ̀. Olúwa ní tiwájú ẹ lọ mo rán ẹ. Òun ni orí òkè Ìkòyí dè nílé ni. Ẹ lọ débẹ̀, ẹ̀yin Ọlọ́run lógo. Orí òkè bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ṣé èrè òní ká sọ ni? So orí òkè ni Babalọlá gbé. Ìránṣẹ́ Ọlọ́run mélòó ló lè gbé lórí òkè mọ́? Ta ló lè ya ẹ̀ sọ́tọ̀ láìsùn ti obìnrin? Ta ni ò fẹ́ gun káà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀? Babalọlá dẹ̀ ló ó ní iye àwọn ọmọ tó sọdọ̀ lóríire, ó ní iye àwọn ọmọ tó rán léèwé, ó ní iye àwọn tí ò tó dá lókun òwò. Ìyẹn ò dẹ̀ sọ pé kó má lo káà, òpẹ́ ló ń lò. Ìgbà yẹn àwọn òyìnbó díò nìkan ló lo mọ́tò ní Áfíríkà. Nígbà tí Babalọlá ń ṣe kíni tó ń lo mọ́tò, ìyà ò jẹ́, owó ò dẹ̀ wọ́n. Tó bá sọ pé a ní ìdówó bílẹ̀, àìlọ síbẹ̀, ẹ lọ mú owó ń bẹ̀. Owó ò sí ń bẹ̀ lẹ́ẹ̀kan, ẹ lọ mú owó ń bẹ̀. Tó bá débẹ̀, kí ni wọ́n máa bá ń bẹ̀? Wọ́n bá owó ń bẹ̀. So ṣe rí pé irú èèyàn bẹ́ẹ̀ wọ́n á dáa fún yín. Á dáa fún yín. Kí ni Yorùbá ti sọ? Wọ́n igi tó bá dáa, ẹ parí ẹ, kì í pẹ́ nígbó. Iṣẹ́ tó ṣe yẹn, a gbọ́dọ̀ jẹ́ ó pẹ́ jù. Tó bá pẹ́ jù, ó lè lọ ṣubú. Ó gbé òkìkí lọ ni. Ìgbà tó kú, ṣe mọ̀ pé ìyá ẹ wà ń bẹ̀, Màmá Tàlàbí. Àwa ti gbọ́n nígbà tí wọ́n sọ pé Babalọlá ò nílé ní odò ọwá. Ọkùnrin kọ̀ọ̀kan sílè méjì méjì àti wà ní ayé pounds and shillings prime ni wọ́n dá tó fi lọ kọ́lé fún Màmá Tàlàbí, ìyá Babalọlá. So Ọlọ́run mọ nǹkan tó ń ṣe. Sí ní 55 ló ń lọ bọ̀tẹ́ bá dẹ̀ wá wo ẹrù pé ó máa tó bí 80 wọ̀nyẹn, ṣùgbọ́n it was just 55. Gbogbo 55 yẹn kò sí mi o. Ẹ lọ wo ọjọ́ tó máa kú. Ó wá sékòó yìí, ó ṣèpàdé pẹ̀lú àwọn aláṣẹ CAC. Ó wá sí Ìbàdàn, ó ṣèpàdé pẹ̀lú àwọn aláṣẹ CAC. Ó kọjá síbo, ó kọjá sí Ẹdẹ, ó tún débẹ̀, ó tún ṣèpàdé, wọ́n tún ṣe revival. Ó kọjá sí ilé, wọ́n arrange yàrá fún ní orí bẹ́ẹ̀dì bàbá Àkàndé Ẹdẹ. Ibẹ̀ ló sùn sí, tó dédé gbọ́ tí kankan bí àgbá tó dédé gbìí lójú ọ̀run sí. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dún? Kí ló dún? Kí ló dún? Ìgbà tó máa dé yàrá bàbá, Balógun ti lọ. Kì í ṣe pé ó ṣàìsàn kankan, kì í ṣe. Ìyá ẹ̀ tún sọ pé kíní tó dùn yẹn, pé ọjọ́ tó tún bí kíní yẹn náà ṣe dùn nìyẹn. Wọ́n fọwọ́ kàn lábẹ́lé, ó gbóná. Wọ́n gbé kúrò ńbẹ̀, ó di Ẹ̀fọ̀n. Ó dé Ẹ̀fọ̀n, ó gbóná bí ẹni pé kò sí nǹkan tó ṣe. Kò wá sẹ́ni tó lè sìn, torí wọ́n sì ní hope pé ah, ẹni tó sì gbóná bí eléyìí, ó mà lè lọ jí o. Ìgbà tó ń retí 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 retí, tó tó bí ọjọ́ mélòó kan, wọ́n ṣe rí pé ó ti bẹ̀ sí tutù díẹ̀díẹ̀. Ìgbà ni wọ́n ṣẹ̀ sí sí Ẹ̀fọ̀n bí tó wà. Grave bàbá ẹ̀ lélẹ̀, grave tẹ̀ lélẹ̀. Ibẹ̀ ń sìn, ibẹ̀ ti di orí òkè àdúrà. Bẹ́ẹ̀ bá débẹ̀ ń sìn, at least ẹ bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣe kíni, tó ń gbàdúrà ń bẹ̀. So ta la fẹ́ fi wérú ẹ̀? Ta ni wòlíì kankan tó dìde lẹ́yìn ẹ̀ tó ti kú, ta lọ síbi grave ẹ̀, ta lọ ń gbàdúrà ń bẹ̀? Ẹ lè débẹ̀ ń sìn kẹ má bá, kò dẹ̀ sí ọ, àtọ̀sán àtòrun ni o, upstairs ni. Ìgbà tá a ní program kan tá a lọ ṣe ní Ẹ̀fọ̀n lẹ́nujọ́ mẹ́ta, òkè ni àwa sùn sí. Jẹ́ Pásítọ̀ Dàmọ́lá wà pẹ̀lú mi. Wọ́n gbé mi sí yàrá kan lókè ńbẹ̀. Ìgbà tó di dédé aago 12, gbogbo wa dẹ̀ dìde, àgbàdúrà, sọ̀kalẹ̀ síbi grave yẹn, a tún lọ gbàdúrà ńbẹ̀. So ta lè ta tó bá tẹ̀ ti débẹ̀, wá rí pé ọ̀wọ́ Ọlọ́run wà ńbẹ̀, wá bẹ̀rù the way tó fi kọ́ bẹ̀. So ta la tẹ̀ fẹ́ fi wérú ẹ̀?
Irú Babalọlá ò sí mọ́. Sí a kàn máa rí ó jọ ni, kì í ṣe òun. Ìṣòro Nàìjíríà ò ní pé ẹ̀gbọ́n kan tí Bíbélì sọ ni, ó ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó bá gbàgbé Ọlọ́run la ó darí wọn sí ọ̀run àpáàdì. Nàìjíríà ti gbàgbé Ọlọ́run, wọ́n sì wá nà wọ́n ní pàṣán. Ṣé gbogbo ọrọ̀ ilẹ̀ tí Ọlọ́run fún wa, kí ló dà ń sìn? Ó di ègún. Ẹ wo tòmátò, iṣu, gbogbo tá a ní, a lè rà lọ́jà. Ok, ẹ jẹ́ n bi yín léèrè. Agbẹ́kànga, kò sórílẹ̀-èdè tí Ọlọ́run fẹ́ràn bí Nàìjíríà. Agbẹ́kànga, ó dẹ̀ kan omi tí ń ṣe epo rọ̀bì, a dẹ̀ gbé lọ sọ́jà àgbáyé, wọ́n dẹ̀ rà lọ́wọ́ wa, ó dẹ̀ di owó lẹ́sìn láì ṣe wàhálà. Owó dẹ̀ wọlé, owó yẹn dà? Gbogbo orílẹ̀-èdè tí ò bá ti bẹ̀rù Ọlọ́run, ìyà á máa jẹ wọ́n ni. Nàìjíríà ò bẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tí Ọlọ́run fi kẹ́ wa, ọ̀fẹ́ ni. Ẹ wo church ọ̀dọ̀ mi ń sìn, we have about eight plots. A dẹ̀ kọ́ church síbí, church cover almost one plot. Apá kan ẹ̀ mo kọ́ lẹ́sì àtúnkọ́ mission, eléyìí tó kù àgbẹ̀tò sápá kan bẹ̀ láì fi kankan sí. Ìṣù àdẹ̀ta ńláńlá. Ọdún tó kọjá yìí, mo ń jẹ iṣu lọ ni. Ọdún tó kọjá lọ́hùn, mo tún jẹ iṣu lọ ni. Kò ilẹ̀ wa, ilẹ̀ ọlọ́ràá ni, ṣùgbọ́n kò sí ìbẹ̀rù Ọlọ́run. Ẹ wo ilẹ̀ Haúsá ń sìn, kí ni wọ́n ń ṣe lọ́hùn lójoojúmọ́? Títí tí dàárọ̀ yìí sìn, mo sì tí fóònù sìn, wọ́n sì ń kidnap, wọ́n dẹ̀ ń pààyàn. The funniest thing, wọ́n á kidnap, wọ́n á sọ pé ẹ lọ mú owó wá. Tí wọ́n bá san owó yẹn, ẹ̀ tí wọ́n kidnap, kí ni wọ́n máa gbé? Wọ́n á lọ gbé jù síbì kan. Kí ni wọ́n máa gbé? Òkú ẹ̀ ni wọ́n máa gbé síbẹ̀. Òmíràn gan, wọn tiẹ̀ tún ní fi odidi ọba wọn pa nílẹ̀ Haúsá. Wọ́n gba 60 million, wọ́n gbà tán, wọ́n ní àwọn tún fẹ́ gbowó sí. Wọ́n ẹ̀ sọ pé wọ́n ti pa ẹ̀, wọ́n ní ẹ gbé òkú ẹ̀ wá fún wa. Wọ́n ní ẹ tún lọ sanwó, ẹ lọ mú 20 million wá pẹ̀lú mọ́sáìkù márùn-ún, pẹ̀lú àpò ráìsì 40, pẹ̀lú garawa òróró. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, a ò ní ṣe kí ni, a ní release òkú ẹ̀ fún yín. Bí wọ́n bá wọ mọ́tò lọ, wọ́n á kidnap ẹ̀, wọ́n á gbé, wọ́n á lọ padà. Ọmọ ọlọ́mọ bá ń lọ, wọ́n á gbé. Àwọn ọ̀dọ́, kí ni wọ́n bẹ̀ sí ṣe? Wọ́n bẹ̀ sí pa àwọn girlfriend wọn, wọ́n á la inú wọn, wọ́n á kó ìfun àtẹ̀dọ̀ wọn, wọ́n á lọ ṣe àṣejẹ. So gbogbo ilẹ̀ Nàìjíríà ti kún fún ẹ̀jẹ̀. Ìdí nìyẹn tá a fi ní problem ta ní. I'm sorry, màá sọ̀rọ̀ kan tó funny. Àwọn member mi bí wọ́n tán sí Republic of Benin, wọn ò lè fowó ránṣẹ́ sílé sí, torí pé kò sí amount of owó tó máa fi ránṣẹ́ sílé tó wọ̀ tiẹ̀ lọ́hùn, torí pé owó Republic of Benin ó ti tayọ ti Nàìjíríà gbọ́ngbọ́ngbọ́n. Tẹ́lẹ̀, àwọn Republic of Benin wọ́n wá sí Nàìjíríà, wọ́n wá ṣiṣẹ́. Ìgbà tí wọ́n bá gbé owó wọn dọ̀hún, kí ló máa dà? Á di ńlá. Ṣùgbọ́n sì wọn ò wá síbi wá ṣiṣẹ́ mọ́, torí bí wọ́n ṣiṣẹ́, wọ́n bá gbówó yẹn dọ̀hún, kò wọ́ tiẹ̀, torí pé Nàìjíríà ń ṣubú. Kí ló dẹ̀ fa? Kò sí ìbẹ̀rù Ọlọ́run, kò sí ìbẹ̀rù Ọlọ́run. Nàìjíríà kò wá ọgbọ́n, wọn ò wá ìmọ̀, wọn ò wá òye. Kí ni wọ́n ń wá? Wọ́n ń wá owó. Àwọn Japan ò wá owó. Kí ni Japan ń wá? Ọgbọ́n, ìmọ̀ àti òye. Àwọn China ń kọ́? China tí wọ́n pé fake ni wọ́n máa ń ṣe tẹ́lẹ̀. Now Nàìjíríà ti bọ́ sábẹ́ àjàgà China ń sìn. Ẹ ti yá ògbówó lọ́wọ́ wọn. Bá a ṣe lè bọ́ lọ́wọ́ wọn, Ọlọ́run nìkan ló yé. Owó epo tẹ̀sí ń tà lójoojúmọ́, ń bo lẹ́ ń kó sí? Refinery mélòó la ní Nàìjíríà? Ẹ dáhùn. Mẹ́ta. Dangote ńkọ́? Ó di mẹ́rin. Kí ló dé tí ò ṣiṣẹ́? Kí ló dé tẹ̀sẹ̀ ru epo kúrò ń bí Tẹ́ lọ refine ẹ̀ ní ìlú òyìnbó, tẹ́ẹ̀ṣẹ̀ tó wá lọ ń fowó ribiribi rà wá, tẹ́ wá gbé débi, tẹ́ ní subsidy kan wà níbì kan. I need rolling ní Nàìjíríà. Kí ni mo pè é? Tó bá yá, àwọn ènìyàn fúnra wọn ni wọ́n á gbèjà ara wọn. Ṣé gbogbo àwọn tí ó wà ní Nàìjíríà yìí, gbogbo wọn ló ní refinery ní abroad? Wọ́n sọ ń sìn, èèlò ni wọ́n pa aṣọ wọn, wọn ò mọ bí wọ́n ṣe máa ṣe ń sìn. Dangote ṣe ó refine epo kalẹ̀ ń sìn, kò ṣeé tà o. Wọ́n sọ pé àfi tó bá di 1,000 something. Ẹ̀wọ̀n pópó sí, gbogbo pópó ti dá. Ṣe ń bo ló ń lọ? Revolution. Ẹ jẹ́ á máa gbàdúrà. Ẹ ṣe. Nàìjíríà ló produce àwọn wòlíì, Nàìjíríà ló produce pastor. Pastor, ebi ló pa pastor lọ sí di pastor, ìyà ló jẹ́ lọ síbẹ̀. Tó bá débẹ̀, kí lákọ́ máa ṣe? Owó tó wà ń bẹ̀ lákọ́ ṣe kíni lákọ́ máa. Nǹkan tó fà á nìyẹn. Mo sọ lẹ́ẹ̀kan, gbogbo church tó pọ̀ rẹpẹtẹ yẹn, ẹbí wọn pé kí n dé tí wọn lè dúró lábẹ́ Anglican, kí n dé tí wọn dúró lábẹ́ Baptist, kí n dé tí wọn dúró lábẹ́ the Apostolic, kí n dé tí wọn dúró lábẹ́ CAC? Olúkàkú á lọ máa kọ́ búkà kiri. Kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Ìfẹ́ inú ara wọn. Kò dẹ̀ sẹ́ni tó ń ṣe ìfẹ́ inú ara ẹ̀ tí Ọlọ́run máa kà kún ìjọ ẹ̀ láyé. Jésù lọ sí, ó ń padà ń bọ̀. Bíbọ̀ tó ń bọ̀, ta ló ń bọ̀ wá bá? Ìjọ ẹ̀. Jésù ní ọkọ ìjọ, ó ń bọ̀ wá gbé ìjọ ẹ̀ níyàwó. Ṣùgbọ́n gbogbo àwọn tẹ́rí tó ń kọ́ ijó kiri, tó ń kọ́ ọgbọ́n ẹ̀ kiri wọ̀nyí pápátá, ilé ijó lásán ni wọ́n kọ̀ láti máa gbowó lọ́wọ́ àwọn èèyàn lásán ni. Wọn ò kì í ṣe onígbàgbọ́, ó tó máa pọ̀ sí ni. Mo dé street kan ní Ìdímù ń bẹ̀, gbogbo street yẹn kìkì church. Eléyìí tó wá fọ́ọ̀nì sí mi jù ni pé two story kan wà mẹ́, mo mọ ẹni tó nílé yẹn. Onílé pásítọ̀ ni, ó ń ṣe pásítọ̀ nísàlẹ̀, ó gbé àárín, ó gbé rẹ́ẹ̀tì fún àwọn church kan, àwọn church gbàlódé kan. Òkè lọ́hùn, ó gbé fún Redeem. So church di mẹ́ta nínú building kan. Sí ní CAC wa, wọ́n pàṣẹ tẹ́lẹ̀ pé tá a bá ti gbé CAC síbì kan o, tó bá máa dá ìjọ sílẹ̀ ńbẹ̀, o gbọ́dọ̀ fi gap sílẹ̀ dáadáa, o gbọ́dọ̀ jìnnà síbẹ̀ kó tó dá sílẹ̀. Ṣùgbọ́n nísìnyí, ilé kan, church méjì a máa lò, ẹnìkan a máa pariwo lókè, ẹnìkan a máa pariwo sàlẹ̀. Kì í ṣe Ọlọ́run wọ́n sìn. Ká tó bẹ̀rẹ̀ jọ ìmú rent ilẹ̀ church, ilẹ̀ kékeré kan wá ṣíkù sí ẹ̀gbẹ́ mi. Àgbà tí à ń ṣèṣìn lọ́nbẹ̀ láì tí àwọn church kan dé, wọ́n lọ sanwó obìnrin fún landlord. Ah ah. Báwo la ṣe máa ṣe church níbi? Mo wá pé ẹ wá, ṣé Ọlọ́run lẹ́ ń sìn ní àbí ìta ni? Ilẹ̀ pẹrẹsẹ ni, èmi fúnra mi ni mo fi pákó kàn án, àwọn náà tún fẹ́ẹ́ fi pákó kan tiwọn lórí plot kan náà. Wọn ò sí Ọlọ́run. Gbogbo àwọn church tẹ́ sọ wípé ó pọ̀ rẹpẹtẹ, babaláwo ni ọ̀pọ̀lọpọ̀ nù wọn. Ẹ lọ wo orí ọ̀tá wọn, wọ́n rí orí èèyàn mọ́lẹ̀. Mo ti wò kan ní ọ̀sẹ̀ tó kọjá ẹ̀ ní Ogun State lọ́dọ̀ wa ń bì. Ọ̀rẹ́ ẹ̀ tó jọ lọlé babaláwo mẹ́ta ni wọ́n tó lọ ṣe oògùn awọ́rò. Ìgbà tó débẹ̀ tó máa wò ó, ta ni kọ́ babaláwo pé wọ́n sọ pé àwọn méjì sẹ́yìn, ìkan obìnrin pé èké ẹnì kẹta ilẹ̀ máa lò tẹ́ bá fẹ́ kí ẹnì kẹta. Wọ́n dẹ̀ jọ jẹ́ ọ̀rẹ́ láti kékeré, wọ́n jọ lọ school ni. Wọ́n kà lórí kíní, mo record ẹ̀ sínú fóònù mi bí táwọn ọlọ́pàá bẹ̀ sí interview ẹ̀. Olùwà ó ní Olùwà sọ pé òun ò lè ṣe. Babaláwo sọ ẹ ti kí ẹsẹ̀ bọ́, ẹ lè padà sẹ́yìn. Ẹnì kẹta ẹnì kẹ gbé sílẹ̀. Ọmọ ṣe lọ rán yàn kún ọlọ́ọ̀ṣọ́ oúnjẹ wá nìyẹn. Gbà tó ń ṣe oúnjẹ, ẹnì kẹta jẹun, ó sùn lọ.
Wọ́n dẹ̀ kí ọ̀bẹ bọ́ lọ́rùn. Démọ́lá lórúkọ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀. Wọ́n dẹ̀ gbẹ̀jẹ̀. Ẹnì kẹta wọn ẹ̀ gan, ó jẹ́ àfẹ́sọ̀nà ẹ̀. Òun ló wá fẹ́ fẹ́ yẹn. Wọ́n kílẹ̀ tí wá ṣe nígbà tí babaláwo pèpè ẹ̀, wọ́n rí ẹsẹ̀ kan mọ́ bí, ẹsẹ̀ kan mọ́ bí, apá ẹ̀ kan mọ́ bí, apá orí ẹ̀ wọ́n wá gbé sí rèmọ́ ọ̀tà látọdún 7. Wọ́n dẹ̀ ń wá Démọ́lá, wọn rí. So àwọn yẹn sì ń gbà tó church ń kún wọ̀wọ̀wọ̀, kí làwọn èèyàn rò? Ènìyàn Ọlọ́run. So gbogbo àwọn tí, I don't trust any of them. Ìdí nìyẹn. See, even kan pàápàá gan, mo kàn máa rán yàn lọ ní ẹ lọ síbẹ̀, because tẹ bá wo àwọn tó ń ṣàkóso kan, èdè mi ò yé wọn. Tẹ bá débẹ̀ bí eléyìí, ẹ rí pé kìkì nǹkan bí ara bí ara. See, ọ̀pọ̀lọpọ̀ ò ka Bíbélì tí mo sọ lẹ́ẹ̀kan. Kì í ṣe pé ẹlòmíràn déédéé lọ sí lọ bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa. Mo sọ lẹ́ẹ̀kan, kí ni mo sọ pé ó gbé mi dé ìdí iṣẹ́ Olúwa? Ìpọ́njú ńlá. Mi sọ díẹ̀, mi sọ púpọ̀ nù nǹkan tí mo ojú mi kàn. Ìgbà tó di pé wọ́n gba ọ̀nà orí òkè wá yá. Orí òkè tí mo dẹ̀ ń lọ, ojú ọ̀nà gbóni wàá rí about 5 miles kó tó dórí òkè. Mo dẹ̀ di gàrí, mo dágbélé. Ọjọ́ tẹ bá rí mi ní kẹgbà, mo fẹ́ bẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀. Mo dẹ̀ kó àgbọn sí a sọ̀kalẹ̀ ní junction, mo kẹsẹ̀ sí, mo rí bí 2 miles sáàrin igbó, òjò jábọ́. Mo wá sáré títí dé abúlé kan, abúlé oko kòkó. Wọ́n kọ́ ilé abúlé yẹn sínú oko. Mo wá yà síbẹ̀. Àánú mi ṣe wọ́n, wọ́n dáná, mo wá yáná. Wọ́n sun àgbàdo lọ́wọ́, wọ́n fún mi, mo jẹ àgbàdo, mo mu omi lé lórí. Ìgbà tó jù yẹn tún ti dá àfẹ́ ọ̀fẹ́ tàn mí sọ́nà ni. Inú àgbàdo tó ń sun yẹn, mo kó méjì sápò mi. Ó wá jẹ́ kí n jìnnà sí abúlé yẹn dáadáa. Òjò mìíràn wá jábọ́. Ẹ̀mí yẹn sọ pé padà. Wọ́n á ní mi ò ní padà. Tó bá tún yá ní kí n padà títí mo fi dúró òkè. Ìgbà tó máa dúró òkè, kò dàbí ayé ìsìn tó yẹ pé orí òkè ti di gbogbogbò. Ìgbà táwọn èèyàn, àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ sórí òkè. Ìfún ìgbà tá a gbọ́n, kò sí ìṣọ́ru Friday o. Tí gbogbo ayé ṣe ìṣọ́ru Friday, kò sí nǹkan tó jẹ́ ìṣọ́ru. Àwọn afàdúrà jagun nìkan ló máa ń gbàdúrà ní Friday. Mo dúró òkè, àwọn bíi márùn kan ni mo bá bẹ̀rẹ̀ ránṣẹ́ Ọlọ́run, wọ́n ti gbẹ tó wà ń bẹ̀ lé lógójì ọjọ́. Oúnjẹ wọn tán. Mo ṣe wọlé, àwọn náà kí hallelujah pé gàrí àtàgbọn wọn ṣe tán ni. Inú wa dùn lára tú gàrí, gàrí ti tẹ̀bà. Ṣùgbọ́n Ọlọ́run kì í ṣe nǹkan ẹ̀ kó má fààyè ọpẹ́ sí. Àárín gàrí yẹn ó wá gbẹ yẹn la wá dà. Àwa bẹ̀ sí fi agolo míìkì kan máa bírèkì. So lára àwọn ọdẹ kan wà ń bẹ̀, lára àwọn pásítọ̀ yẹn, á wọnú igbó lọ, á lọ pẹran wá. So ẹran yẹn la fi mú gàrí. Ìgbà tó máa tó bí 7 days, gàrí tán. Àwa ló pa ẹ. Lọ́lọ́run tún rán ẹlòmíràn wá. Ìgbà tí yẹn ń bọ̀, ó gbé àpò iyọ̀ gàrí wá. Inú wa tún dùn. So orí òkè ń bẹ láti gbàdúrà, ibẹ̀ láti gba agbára mímọ́, ibẹ̀ láti gba ìfèdè láti bẹ̀ sí sọ tẹ́lẹ̀, ibẹ̀ láti ẹ̀ ti wá rí àṣírí ayé tá a wà pé òfo àti òmúlẹ̀mófo ni. So tẹ bá dẹ̀ wá wo àwọn church tó ń dá sílẹ̀ rẹ́kẹ̀rẹ́kẹ́ wọn, wọn ò sin Ọlọ́run, irọ́ ni wọ́n pa o. Lọ ìgbà tó bá súnmọ́ wọn ló máa mọ̀ pé ògo ayé lásán ni wọ́n ń lé. Bíbélì dẹ̀ sọ pé tó bá jẹ́ kìkì ayé yìí nìkan ní èrè wa, ó ní àwa làwa jẹ́ àbòjì jùlọ. Tẹ bá wo gbogbo àwọn ìránṣẹ́, ẹ wo bó ṣe ń takora wọn, ẹ wo bó ṣe ń bára wọn jà. Ṣé nǹkan tí Ọlọ́run wà ní ẹ? Olúkàkú fẹ́ máa claim superiority. Àbí mo ṣe jẹ́ nìyẹn? Ah, ẹlòmíràn, èmi ni mo train ẹ, èmi kí ló kàn ẹ́ pẹ̀lú ẹni tó train ẹ? Èmi ni mo ràn án lọ́wọ́ ìgbà tí òrò ń jẹjẹ, kí ló kàn Jésù pẹ̀lú yẹn? Tẹ bá wo ìwàásù tó ń wà sí ìwàásù superiority, èmi ni mo mọ̀ ṣe jù, èmi ni mo gbọ́n jù, èmi ni mo mọ Bíbélì jù. Wọ́n wá mọ Bíbélì títí tí sì wọ́n wá kúrò nínú Bíbélì pátápátá. Ẹlòmíràn, ibi tó ti ń ka Bíbélì yẹn lọ, ó ti pàdé nǹkan mìíràn nídìí ẹ̀. Mo wo ọ̀gbẹ́ni kan tó ń sọ Bíbélì ńsìn, ó sọ títí mo rí pé ah, nǹkan kan ti ṣe ọ̀gbẹ́ni yìí o. So Nísìnyí wọ́n wá kó àwọn àgùntàn jìnnà. Ẹlòmíràn ní à ee ìdá mẹ́wàá, wọn ò kí ń gbà ìdá mẹ́wàá. Ẹni tó dẹ̀ sọ pé wọn ò kí ń gbà ìdá mẹ́wàá, owó rẹ̀ tẹ́ ń gbà ó ju ìdá mẹ́wàá lọ. Kí ló kan Jésù pẹ̀lú ìdá mẹ́wàá? Bó bá pa ìdá mẹ́wàá láti máa fi jẹun, kí ni Bíbélì sọ nípa ìdá mẹ́wàá? Ó ní ẹ mú gbogbo ìdá mẹ́wàá wá sí ilé mi, kó oúnjẹ bá lè ṣe kí ni, kó lè wà ń bẹ̀. Ó dẹ̀ débì kan, ó ní ẹ ti jà mí lólè sí. Wọ́n á ní ẹni májẹ̀mú láì tuntun, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí tirú yín la ṣe sọ bẹ́ẹ̀ nu májẹ̀mú tuntun. Tẹ lọ gbé ìdá mẹ́wàá tẹ gbé ṣe nọ́mbà 1. Ìdá mẹ́wàá Ọlọ́run ní ká máa san ká ba lè máa jẹun ní, ṣùgbọ́n oúnjẹ yẹn la wá ṣe kí ni, la wá ranjú mọ́. Ìgbà tó wá rí pé láàlè tún tàbùkù àwọn ẹlòmíràn, wọ́n ní kò sí nǹkan tó jẹ́ ìdá mẹ́wàá. Dẹ̀ wá wo owó tó ń gbà lọ́wọ́ àwọn mẹ́mbà wọn, ó ju kíni, ó ju ìdá mẹ́wàá lọ. Sí kò sí nǹkan tó kan Ọlọ́run pẹ̀lú eléyìí tí ẹ ń wà yìí. Ẹ kí ni Babalọ́lá gbélé wa lọ́wọ́? Babalọ́lá tó bá ti gbé ẹ ronúpìwàdà, ìjọba Ọlọ́run ṣe kíni, ó kù sí dẹ̀dẹ̀. Ẹ fi ìwà ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ẹ á lọ sínú ìwé Galatia sí iṣẹ́ ara á kà fún wa. Tó bá ti kà fún wa, má ṣàgbèrè, má ṣe panṣágà, má bínú ẹnìkejì ẹ, má tako ìgbéga ẹnìkejì ẹ. Pásítọ̀ tó bá dìde lábẹ́ ẹ, tọ́lọ́run bá sọ pé kó ga jù ẹ lọ, support ẹ. Kì í ṣe Babalọ́lá ló dá CAC sílẹ̀ o. CAC ti exist kí Babalọ́lá tó dé. Àwọn pàápàá àwọn aláṣẹ CAC, wọn ò mọ irú èèyàn tí Babalọ́lá jẹ́. Wọ́n ń ṣèpàdé lókè, wọ́n fi Babalọ́lá sílẹ̀ sí ìsàlẹ̀. Hallelujah. Wọ́n dẹ̀ wá ń gbé òkú kọjá. Ẹ̀mí Ọlọ́run dẹ̀ ta Babalọ́lá pa, ó sá lọ pàdé wọn pé lọ jí òkú yẹn dìde. Ó débẹ̀, ó ní ẹ dúró. Àwọn yẹn sọ pé nǹkan ṣe ẹni, ṣé òkú la máa gbé dání, ẹ wá sọ pé ká dúró? Ó ní eléyìí kì í ṣòkú, ẹ gbé sọ̀kalẹ̀. Wọ́n ti kúrò lọ́nà. Ó wá ní ẹ dúró. Wọn dẹ̀ wá lè lọ mọ́, ẹsẹ̀ wọn lẹ̀ mọ́lẹ̀. Ẹ sọ̀kalẹ̀, wọ́n sọ̀kalẹ̀. Ó ní kí lórúkọ ẹ̀? Wọ́n ní báyìí báyìí ni. Ó dẹ̀ pé lórúkọ Jésù, wíyá dìde. Ó dẹ̀ jà gidigidigidigidi, òkìkí kan. Ó dẹ̀ bẹ̀ sí sọ̀rọ̀, ó bẹ̀ sí yan Ọlọ́run lógo. Ariwo tí àwọn aláṣẹ ìjọ CAC gbọ́ lókè ni wọ́n yọjú látojú wíńdò, ni wọ́n rí pé wọ́n ti gbé Babalọ́lá sílẹ̀, wọ́n ti gbé lórí, wọ́n ti gbé sá pé àríwé lè rí. Ọjọ́ ẹni Babalọ́lá jókòó sí sẹ́ńtà. Tẹ bá wò ó sì wá ní ìjọ CAC Babalọ́lá kò sí mbẹ̀ ńgbà táwọn aláṣẹ ìjọ ìdásílẹ̀. Ìdí nìyẹn tí mo sọ fún ilé kan, bàtà tí bàbá yẹn bọ́ sílẹ̀ kò tí ì sẹ́ni tó lè wọ́ ọ́. Kọ́lọ́n tó bá gbé irú èèyàn bíi tiẹ̀ dìde. The same thing náà ni Awólọ́wọ̀. Tó bá máa táwọn olóṣèlú bá máa kí ló olúkàkú ṣe, ẹlòmíràn ló ń dé fìlà irú gíláàsì sí Awólọ́wọ̀, ẹlòmíràn irú fìlà olóńdé fìlà Awólọ́wọ̀. So bó ṣe ní àwọn méjì tí Ọlọ́run sì rán wá sí Áfíríkà, níbo ló rán sí? South West. Yorùbá ṣoríire. Yorùbá ni Ọlọ́run fi ṣe ọmọ Ísírẹ́lì fún Nàìjíríà. Ilẹ̀ Haúsá dàrú gbùdùgbùdù ń sìn. Ilẹ̀ Ìbò mò ń kà ń sìn. Àwọn kan wọ àwọn gan kínní, wọ́n wọnú police station sí, wọ́n pa àwọn ọlọ́pàá ní lọ́wọ́lọ́wọ́ sí nílẹ̀ Ìbò lọ́wọ́lọ́wọ́. Ojoojúmọ́ ni wọ́n dẹ̀ ń pa àwọn Ìbò tó ń pa wọ́n. Olówó àwọn Ìbò ń sìn, níbo ni wọ́n fàdítì sí? Ẹ dáhùn. Èkó ń bínú, wọn ò tẹ́ bẹ́ẹ̀ lálọ́lé, tó bá lọlé wọn ò ní padà sí síbí. Níbo ni ààbò wà ń sìn? Ààbò Nàìjíríà wà ní South West. Kí ló dẹ̀ jẹ́ tó fi rí bẹ́ẹ̀? Tẹ́ bá wo níbo ni orí òkè pọ̀jù sí jù ní Nàìjíríà? South West. Tẹ́ bá dẹ̀ wo orí òkè tó pọ̀jù, tẹ́ bá lọ ní títì, ẹ máa rí àwòrán Babalọ́lá. Mo gba ọ̀nà abúlé kan ní ọ̀nà Ìgbó Ìjẹ̀bú, mo tún rí àwòrán Babalọ́lá ń bẹ̀. Tẹ́ bá lọ sí Ìlọrin sìn, ẹ tún máa rí orí òkè tó wà ń bẹ̀, wọ́n tún gbé fọ́tò Babalọ́lá síbẹ̀. Even in Abuja, wọ́n tún gbé fọ́tò Babalọ́lá, wọ́n gbé síbẹ̀. Ibí yìí ni Ọlọ́run fi ṣe. Èdè wo ni wọ́n kọ́ fi kọ Bíbélì ní Áfíríkà? Ẹ dáhùn. Èdè Yorùbá. Ta ni Bishop àkọ́kọ́ ní Áfíríkà, ọmọ Yorùbá. Tá bá tún wá sí ti ara, ta ni ẹnjìníà àkọ́kọ́ ní Áfíríkà? Ọmọ Yorùbá. Tá bá sọ pé níbo ni education ti bẹ̀rẹ̀ ní Áfíríkà, Yorùbá ni. Níbo ni ọ̀làjú ti bẹ̀rẹ̀ ní Nàìjíríà yìí tó spread lọ sí gbogbo Nàìjíríà yòókù? Ibi ni. Báǹkì tó gbogbo àwọn ìyá báǹkì gbogbo Nàìjíríà, gbogbo headquarters àwọn banks, níbo ló wà? South West. Báǹkì tó lọ sójú ọ̀run gògògò, 25 stories, gbogbo ní Èkó wọn. Tẹ bá bá dé ìlú òkè, níbo ló máa wà? Tẹ bá máa lọ sí north, sí ilé ilẹ̀ lásán ni. Ẹ̀rí ilé ilẹ̀ mìíràn á sọ pé First Bank lélẹ̀. Ah ah, ẹ̀rí ilé ilẹ̀ mìíràn, ẹ lọ sí, tẹ bá bẹ̀ sí lọ súnmọ́kè, ẹ̀rí UBA mìíràn, ó máa dàbí ọgbà kékeré. But ẹ lọ sí Sẹ́kọ̀ọ́, kẹ́ lọ wo UBA bó ti lọ sójú ọ̀run. So Ọlọ́run fẹ́ràn Yorùbá, ó dẹ̀ gbó gbogbo agbára ìhìnrere, ó gbé sílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n bí ìjọ Ọlọ́run ṣe ń pọ̀ tó, ẹ má sọ pé ìjọ Ọlọ́run pọ̀, Nàìjíríà túbọ̀ ń bàjẹ́. Kí ni Jésù sọ? Ó ní ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké ló máa ṣe kí ni? Ó ní wọ́n á ṣe tó bẹ́ẹ̀ tó á tan àwọn ọmọ Ọlọ́run jẹ. So ìwọ ni kó kíyèsára ẹ, mọ̀rú ìjọ tó máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìjọ lèèyàn lọ tó yẹ pé ògo ẹ̀ wọ́n gbà á, torí pé ibi tí wọ́n rí nǹkan mọ́lẹ̀ sí tí wọ́n lọ ń jọ́sìn bẹ̀, á sì kí gbogbo àwọn ọmọ ìjọ yẹn pátápátá, wọ́n á ṣe kí ni? Wọ́n á kó wòlíì á máa lò. Jésù á ràn wá lọ́wọ́. A lè fún wọn ní ìmọ̀ràn kí wọ́n gbà, torí pé a ti sí àyà wọn lé. The only thing ni pé kọ́lọ́n kó jẹ́rẹ́ owó agbára ẹ̀ ní Nàìjíríà. Àwọn gan ok, ṣe mọ̀ pé mo máa pa, mo máa mú ni ológun bá lọ sójú ogun. Ìgbà tó bá dọ̀hún tó ló máa mọ̀ pé kì í ṣe bóun ṣe rò. Ìgbà tóun débẹ̀, bó ṣe wọlé gbà, kí ló kọ́ ṣe? Ó ní subsidy. Ibi tó ti bẹ̀rẹ̀ kọ̀sẹ̀ ni. Ìbá débẹ̀ tán, kí ni subsidy? Kò sí nǹkan tó ń jẹ́ subsidy. Awo ni. Bí mo ṣe ń bọ̀ sí, mo ṣí mọ́ rédíò mọ́tò mi sí àwọn NNPC, wọ́n làwọn máa gbé ra epo lọ́dọ̀ Dangote, àwọn àṣẹwà máa tà fún àwọn marketers. Last week wọ́n béèrè lọ́wọ́ Dangote pé èló ló fẹ́ máa ta epo? Olódìgbà tí president bá dé. Ṣe rí pé àwọn kan ní gbogbo ẹ̀? Ṣebí wọ́n ló ṣe? Ó dẹ̀ mọye tó kọ̀ọ̀sẹ̀ láti refine 1 litre. Èló ló fi ń refine 1 litre? At least gbogbo nǹkan tẹ́ fi máa refine 1 litre kò yẹ kó ju ₦100. Then ₦100 yẹn, kó dẹ̀ gbé owó machine, owó òṣìṣẹ́, owó gbogbo tí wọ́n fi gbé epo wá, gbé gbogbo ẹ̀ wá, ká sọ pé ìyẹn ₦200, èló ló dà? Ó di 300. Then ẹ̀ dẹ̀ wá work profit, kẹ́ sọ pé profit ₦200 lórí lítà kọ̀ọ̀kan. I think that will be okay for us. Níbo la ń lọ? Kí lẹ fẹ́ fi owó rẹpẹtẹ ṣe? Tówó díẹ̀ bá ti bẹ̀ sí wọ àpò ìjọba, then kára tún ará ìlú. Èwo ni kẹ́ máa gbé ọ̀bẹ léèyàn lọ́rùn, kẹ́ sọ pé ẹ ní sùúrù, mò ń bọ̀ sí gbogbo títí dá gbárùgbárù? Kò bá fún wọn ní advice, wọn ò ní gbọ́, because kíní tó ń ṣẹlẹ̀ yìí, ọwọ́ Ọlọ́run ni. Ó dìgbà tá a bá yanjú àwọn olórí burúkú. Ta ló wà ní NNPC? Ṣebí Mele Kyari ló wà ń bẹ̀. Kí ni Mele Kyari? Ọmọ bo ni? Ẹ̀yà wo ni ẹ̀yà ẹ̀? Haúsá kọ́? Kí ni ẹ̀yà ẹ̀? Fúlàní. In as much táwọn Fúlàní bá ṣe rú ẹ sọ pé mi jọ bù Fẹ́mi Olúwalànà mú sọ, táwọn Fúlàní bá ti wà nídìí àkóso Nàìjíríà, àwọn kan sọ pé ẹ jẹ́ kí military take over. Àwọn Fúlàní ti wà ní military, wọ́n ti wà ní ọlọ́pàá. Bí military bá take over lẹ́ni, ta ló tún máa take over? Fúlàní.
Ṣebí nǹkan tó kù kó sọ sí ìdí sí ni kó bò wá mọ́lẹ̀ ń bí. Ṣe pé àwọn yí àwọn Haúsá bàjẹ́ pápátá? Ta ló bàjẹ́? Ta ló bà yí àwọn Fúlàní jẹ́? Àwọn Haúsá jẹ́? Àwọn Fúlàní. Ṣé mọ̀ pé Fúlàní ò kì í ṣe Nigerian? Before 17th century, there was nothing called Fulani in Nigeria. Wọ́n migrate wá ni. Jihad ni wọ́n jà débi. Ìdí nìyẹn tá a sọ pé ẹ̀sìn kẹ́sìn tó bá ní lọ pààyàn wá kì í ṣe ti Ọlọ́run. Àfọ̀njá was the rival king of Ìlọrin. Àwọn Fúlàní dé, wọ́n tọ́pù ẹ̀, wọ́n lè dànù. Adé orí ẹ̀ wọ́n fi sword, wọ́n fi ta adé orí ẹ̀ dànù. Oníláwà níwájú kò síbẹ̀. Yorùbá fẹ́ wọ́n kọ̀, wọ́n dẹ̀ wá fi ẹ̀sìn wọ́n fi bò wọ́n lójú. Ẹ̀sìn kẹ́sìn tí ó bá ti respect human life kì í ṣe ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ẹ̀sìn kẹ́sìn tó bá sọ pé lọ fi agbára gba àwọn ọmọ ọlọ́mọ kó fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó, kò wá látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀sìn kẹ́sìn tó bá sọ pé máa kidnap kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run. More than 10 local governments now tí àwọn Boko Haram ti gbà ní north tó hàn sí lára Nàìjíríà mọ́. Àwọn olóde wà ń bẹ̀, Fulanis. That's just it. Kò sí kan tí Tinubu lè ṣe. Ìgbà tó débẹ̀ tán ló mọ̀ pé káàkiri náà bì lẹ́dà. Ẹ tó kúrò ń bẹ̀, kí là ń pè é? Buhari tó kúrò ń bẹ̀, nígbà tó lọ, kí ló lóun fẹ́ lọ ṣe? Change, change, change. Kí ló change sí kó tó kúrò ń bẹ̀? Sí ó dìdàkudà ni, torí pé òun gan kì í ṣe ọmọ Nàìjíríà. Ẹ lọ wo history ẹ̀. Sí. Ilé bàbá ẹ̀ wà ní Nìjẹ̀. Òun gan tí ó ń sọ̀rọ̀ yẹn, bàbá ẹ̀ Nìjẹ̀ ni wọ́n bí sí, òun nìkan ni wọ́n bí sí Nàìjíríà. Àwọn Fúlàní wọn ò nílùú. Ẹ wo Àtíkù. Kí ni Àtíkù? Fúlàní. Níbo ló state wo ló ń claim? Adamawa. Ṣé ọmọ Adamawa ni? Òun gan ọmọ ibi tó ti wá. Tó bá ti sẹ́tù síbì kan, àwọn ló máa rule bẹ̀. Àwọn Adamawa wọ́n wà bí àwa yìí ni. Àwọn là ń pè ní Middle Belt. Adamawa, Taraba, Bauchi, Benue, Plateau State, Nasarawa, gbogbo àwọn ìwọ̀n dàbí àwa yìí ni. Wọn àwọn èèyàn tẹ̀ tán mọ́ Haúsá, wọn ò kì í ṣe Haúsá rárá. But àwọn pa ń gbìyànjú ọ̀dọ̀ wọn sì kò tí ì sí emir lọ́dọ̀ wọn. Then àwọn tó wà ní North East, àwọn ẹni Bọ̀rọ̀nú, àwọn Bèrìbèrì, àwọn Kànúrì. Àwọn Fúlàní try láti conquer wọn, wọn ò lè rí wọn conquer, ṣùgbọ́n wọ́n wá fi ẹ̀sìn mú wọn. So gbogbo kinní wọ̀nyí ló ń bí Ọlọ́run nínú, tí Ọlọ́run fi ń bínú sí orílẹ̀-èdè. Ọlọ́run bínú sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Wòlíì kan sọ ní òní ní 2025, òun rí pé àsíá Nàìjíríà pé red, ẹ̀jẹ̀ bò. So torílẹ̀-èdè bá máa dá sí i, àkọ́rí rọ́ọ̀lì nǹkan á dìde. Ẹ̀ mọ nǹkan tí rọ́ọ̀lì ń ṣe, mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àánú Ọlọ́run mo rí gbà. Gbogbo àwọn ẹgbẹ́ mi tá a ti dìde lẹ́ẹ̀kan náà tí wọ́n ń ṣiṣẹ́ ara, ẹlòmíràn ti rìtáyà tó ọdún 5, 6, 7, 8. Òmíràn nínú wọn kò lè dúró dáadáa. Ṣùgbọ́n nísìnyí kókó lára ọ̀tá lé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ètò àti ìlànà ìjọ CAC, tó bá ti pé 75, máa lọlé. Kí ló dẹ̀ jẹ́ tó rí bẹ́ẹ̀? Tó pé tó bá ti bẹ̀ sí kọjá 70, ọ̀rọ̀ ẹ kò ní ṣe kíni, kò ní gún mọ́. Tí àgbàlagbà bá ti ń dàgbà, kí ló máa bẹ̀ sí dà? Ó máa bẹ̀ sí di ọmọdé. Ọ̀pọ̀lọpọ̀ á máa wàásù, ìwàásù ẹ̀ ò ti ṣe kíni, kò bá ayé ìsìn mu mọ́. Ajá ìwòyí la dẹ̀ fi lé ehoro ìwòyí. Díàfọ́ tó bá ti pé 75, ẹ kú ń bẹ̀ káwọn ọ̀dọ́ kí wọ́n tún ṣe kíni, kí wọ́n tún ṣiṣẹ́. Ṣùgbọ́n fún irú àwa, Wọ́n ní ká retire, ṣùgbọ́n àwa ò tí ì retire. See, now mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ missionary ni, iṣẹ́ tèmi ṣe wàá bẹ̀rẹ̀ sí ni, but mi ní hold any political post in CAC again. Mi ní hold any political post. Alábòójútó ni mí, mi ní ṣe iṣẹ́ alábòójútó mọ́. Mo ti fẹ̀yìntì ní alábòójútó. So, but ìyẹn ò sọ pé kí n má máa ṣiṣẹ́ Olúwa lọ. Tó àwọn aláṣẹ bá ń pè, alábòójútó tó wà níbí ló máa lọ dáhùn. Èmi á máa ṣiṣẹ́ Olúwa lọ, torí pé alábòójútó tí wọ́n bá gbé dé ńsìn, ọmọdé bá gbọ́n bí àgbà, kò lè ní ìrírí bí àgbà. So iṣẹ́ Olúwa ti bẹ̀rẹ̀. Bólúwa ṣe fẹ́ sìn, Ọlọ́run ṣe máa lò mí láti dá ìjọ mìíràn sílẹ̀. Bàbá wa Ọlọ́wẹ̀ẹ́rẹ́, ó retire ní 75. Lẹ́yìn yẹn ló ṣe bẹ̀rẹ̀ church ńlá ní Òṣogbo, ló tún lọ sí Ọ̀yọ́, ló lọ bẹ̀rẹ̀ church. Kò dákẹ́ títí ó fi kọjá 100, tí ó dẹ̀ wá fi ìdàlélẹ̀ lẹ́sẹ̀ Jésù. Bí irú àwọn tí àwa náà fẹ́ farajọ nìyẹn. So my brain is still okay. A lọ sí conference lọ́sẹ̀ tó ń bọ̀ ẹ̀sìn, èmi máa wa mọ́tò mi, wọn kì í wà mí. Ọmọ ìlú Ọ̀wọ̀ ni mí, wọn kì í wà mí lọ sọ́wọ́. Tó bá wà mí, ọkàn mi ò balẹ̀. Tó màá máa tẹ brake, màá máa tẹ clutch, nítorí ibi tó yẹ kó ti tẹ brake, tó bá tẹ brake. So màá máa wò kébí eléyìí. Ẹlòmíràn wọn á máa wà lọ, á ti sùn lọ, kì í ṣe mọ́ mi. Ẹ lè wà mí kí n sùn torí kò. The only person tó wà mí tí mo relax, òun ni Pastor Damola. Òun nìkan ló wà mí tí mo relax, tí mo máa a lọ sí Ìbàdàn ní last week. Sí, a lọ dá àwọn aláṣẹ lóhùn. Ìgbà tá ń lọ, òun ló wa mọ́tò. Sí, ẹ mọ̀ pé mo sùn lọ́nà tí mi mọ̀, because òun wa mọ́tò gẹ́gẹ́ bí ọkàn mi ṣe ń fẹ́. So èmi ò retire, torí pé mi ò táyà. Mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa ni. Àwa ń kọ́ church mìíràn lọ ní Mòwe ńsìn. Ọ̀hún yẹn gan ni mo tẹ̀ máa wà jù lágbára Ọlọ́run, torí pé mi ò gba ìgbàkúgbà. Tẹ́ bá wo gbogbo àwọn tó ń bá mi iṣẹ́, mo máa ń lé wọn dànù. Tí n bá ti rí pé owó ló wá wá ṣe ṣe, torí pé òní mú kíjọ tẹ̀síwájú. Máa sọ jọjọjọjọ, màá kọ̀wé lọ sọ́dọ̀ àwọn aláṣẹ tó rán ẹ wá. Iṣẹ́ mi àti tiẹ̀ kò lè ṣe kíni. Tó bá gbàdúrà, owó á wá. Tó bá gbàdúrà, oúnjẹ á wá. Ìyàwó mi ló wà ń bẹ̀. Ẹ̀mí rà dàbẹ́ pé owó tán lé gbáko, pé oúnjẹ ṣe pákó. Kó tó dìrọ̀ lẹ́sìn, oúnjẹ á dé dédé. Màá dé wo àkáǹtì ń sìn, màá dún wọ́n kan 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 kan. Tí n bá wo bí eléyìí, owó mìíràn ti ṣe kíni, ó ti débẹ̀. But àwọn kan á débẹ̀, wọ́n máa bẹ, èlò lẹ fẹ́ fún mi sà? Ọ̀gá wa tó wà ń bẹ̀, tó ń ṣẹ̀gbé wá ẹ̀, Pastor Akẹ́jù, ó ní ẹnikẹ́ni tó bá ti wá ṣe interview níbí tó sọ pé ẹ sì ṣáà, èlò lẹ fẹ́ fún mi, ó ní òun ò ní fún níṣẹ́. Ṣé èmi ló fẹ́ bá iṣẹ́ ni? Ṣé mò ń gba salary ń sìn ni? Láì gba salary mi, mò ń jẹ, mò ń mu. Ṣebí suit ni mo wọ̀ ẹ́, ṣebí wọ́n fún mi ni. Bàtà tí mo wọ̀ ẹ́, Amẹ́ríkà ni wọ́n ti kó wá fún mi. Italian shoe lélẹ̀. Tó bá máa ra ilé yìí bí n sìn, mo mọ̀ at least kò sí nǹkan ní òtí á tó 30,000 kí n sọ bẹ́ẹ̀. Gbogbo nǹkan aago tí mo gbé sọ́wọ́ wọn fún mi ni. So you don't depend on tọ́kọ̀bọ̀. Even tó ń bá dáwó pàápàá gan, ó ń ní mi lára láti gbà tó mo wo àwọn tó ń dá owó yẹn gan. Ayé mi ṣe kí ni? Ayé mi dáa ju tí wọ́n lọ. Tẹ́ bá lọ sí church wa ní Barawansi, a máa ń ṣe program Wednesday, every Wednesday, every Tuesday, every Thursday. Gbogbo àwọn tó dẹ̀ ń wá kìkà ń bẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ dé Barawansi, ẹ lọ sí Bíbélì wò, ẹ̀rí owó tó ń dá gbogbo wọ́n kó síbẹ̀. Tó bá dijọ́ Sunday, máa kó mọ́ owó church. Because àwọn tó wá dá owó yẹn, àánú wọn ṣe mí. Àánú wọn á máa ṣe mí. So kì í ṣe owó tọ́kọ̀bọ̀ tí tá à ń retí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó fọ̀nà kó gbọ̀nà àrà. Àwọn olówó wà ń bẹ̀, Olúwa lù wọ́n ní òkan àyà. À ń gbàdúrà kan lórí òkè. Ẹni tí Ọlọ́run máa lò fún ìgbédìde mi, ibikíbi tó bá wà, Olúwa gbé fọ́tò mi síwájú ẹ̀. Olúwa tí ní ìtìkùtì dọ́dọ̀ mi. Kì í ṣe àwọn tí à ń kó àwọn ọmọ ìgbàlà ń jọ ni. A gbọ́dọ̀ fi owó dídá ká fi pa wọn lára. Jésù á ràn wá lọ́wọ́. Ẹ ṣé. Nọ́mbà fóònù mi lélẹ̀: 08034 93755, 08034093755.